Dán tó ń dán tó dán kọ́ ní wúrà. Not everything that glitters are gold. Gbogbo ohun tó dán tó dán kọ́ ní wúrà. Gbogbo ohun tó dán kọ́ ní wúrà o. Ọ̀rẹ́ lọ gbé jẹ́ forí. Gbogbo ohun tó dán tó dán kọ́ ní wúrà. Kọ́ ní wúrà o. Ọ̀rẹ́ lọ gbé jẹ́ forí. Ẹni tá a ti kọ́ mọ́ pé ó máa lówó, dandan ni á lówó. Àlẹ́ ní tá a ti sọ fún pé á lọ́lá, dandan ni á lọ́lá o. Àlẹ́ ní ta ní adolókìkí adolókìkí.
Ọ̀rẹ́, Ìyà ń jẹ àwọn èèyàn gan-an. Ò ní believe pé woman kan wá sí ṣọ́ọ̀bù mi lánàá, ṣe ló ń tọrọ oúnjẹ. Ó kún fún òun lówó, òun ṣàfẹ́ jẹun. Ìyà ń jẹ àwọn èèyàn o, àwọn èèyàn suffer gan-an.
Ẹ mọ̀ pé torí pé ìwọ ò lówó, ọlá mi ni ó fi ń mí, ìtòrí ẹ̀ ló ṣe mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn. Irú wig tó lò sórí yìí, ṣó mọ iye tó cost? Tí màá ṣe pé mo fi fún ẹ fún birthday gift ẹ, ṣé mo máa lo bone straight láyé ẹ?
Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀gá mi, ẹ káàsán.
Báwo ni?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ gbà. Èyí orí ìtẹ́yìn bá ti ẹ̀ ń dán ni.
Aláwàdà.
Èmi nìyẹn. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ máa mọ̀ ní kí ẹ máa mọ̀ ní kí. Ọ̀gá mi, àbí kẹ́yìn náà bá kí báyìí mọ̀kàn tuntun wà.
So bí mo yẹn ń sọ lọ, irú aṣọ tí wọ́n wọ̀ ń sìn báyìí, ó mọ̀ pé mò ń drive kọjá ní woman olókìrìkà nǹkan rí, ó ń sunkún. Mo á béèrè pé kí ló ń ṣe yín tẹ̀ǹkì? Wọ́n láwọn ò tà láti Monday. Mo fi wá ra odidi bale kan lọ́wọ́ wọn. Ìgbà tí mo wá tún bale yẹn, mo á rí aṣọ ilé pé ó máa fit ẹ̀, mo ṣe wá fún ẹ. Ìwọ náà mo wo bó ṣe ṣe rẹ́gí ló máa ṣe ọmọ iye tó ń taṣọ ẹ̀. Ṣé wọ́n gbọ́ ọmọ iye tó ń ta wig yìí? Tó bá sọ̀rọ̀ kò ní dáa fún ẹ. Ṣé ọmọ iye tó ń ta wig yẹn? Ẹ mọ̀ náà. So torí pé òkú yóò mọ iye tán ra gan, ìtòrí ẹ̀ lẹ̀ ṣe mọ̀ wípé ìyà ń jẹ àwọn ará society, and that is why tí mo ṣe rò, mo wá come to conclusion pé I want to give back to the society. Irú mummy ẹ̀ ń sìn, láti ìgbà tí daddy ẹ̀ ti kú, tó ń sunkún kiri, ọjọ́ tọ́rọ́ kọ́bọ̀ tó bá fún wọn tó ń rí, mo máa stop ẹ̀, máa fún mummy ẹ̀ ní salary. Irú wọn sì báyìí, máa bẹ́ẹ̀ ra ọjà sí ṣọ́ọ̀pù kó yé gbọ́múlé láńtàmù. Nápò ti bá yí ẹja àjọ ní bí olórí burúkú, àjọ wèrè. Mo máa rẹ̀ rọ fún daddy ẹ̀.
Ṣé ìwọ ìwà ẹ̀ ọ̀rọ̀ ni òjò ga.
Ọ̀rọ̀ yìí ni.
Tó dàbí teaspoon.
Ẹ̀ ń ṣe ọ̀rẹ́ mi, ó mọ̀ pé àwa tá bá ti lówó lọ́wọ́ àkín rí lè ga. Ó mọ̀ pé kàkà kí wọ́n lówó lọ́wọ́, ṣe ló fi tálíkà, ó fi ní height. Kí wá ní height ẹ̀ dà? Ìwọ wèrè tẹ́ pé tó bá fẹ́ subscribe sórí DSTV báyìí, insufficient fund ló máa sọ. DSTV 5,000 tó fẹ́ ṣe yànga yànga tàrífà àbí kí ló ń pè á, tún máa sọ pé insufficient fund, ọ̀rẹ́ mi.
Màmá olówó, ọ̀rọ̀ gidi tó ń bá yín sọ̀rọ̀ ní kẹ́ẹ̀gbọ́. Lóòótọ́ lóòótọ́ ni ìyà ń jẹ àwọn èèyàn nílùú. Tó yẹ pé lè help o, tó lè help àwọn èèyàn, ó máa dáa. Tó ní bá tiẹ̀ kúrò nù ṣẹ̀, àbùṣebùṣe bó tẹ̀ jó oúnjẹ náà ni.
Máa help wọn. Then àwọn wig tí mo rà fún yín náà, ẹ máa bọ́ àwọn nǹkan tó wù kan ṣe big girl, ṣùgbọ́n tẹ́ pé ọwọ́ wọn ò tó, aláìní ni wọ́n. A máa need láti give back to the society. Ìwọ náà di ṣùkú díẹ̀ kó mọ bó ṣe jẹ́ kátẹ́gùn fẹsẹ̀ lórí bóyá wà á tiẹ̀ ṣoríire wà lówó lọ́wọ́. Eye pencil tó lo igan fine ju tèmi lọ. Ó mọ̀ pé mo ti fẹ́ máa yé ìtẹ̀yìn méjì torí ẹ̀ tàn jù mí lọ, mi láìkẹ́.
Ṣé ká wá fèdú para ní àbí kò yé
mi? Ṣe mo wà, mo ń para lọ sanda ìdẹ́ fine. Tí bá ra ẹ̀rọ fún daddy ẹ̀, ṣé ọtí olórí burúkú tó máa mú kiri ẹ̀wọ̀n ní mímú?
Ṣé o, iye olówó?
Ọ̀rẹ́ mi, dàgbàsókè díẹ̀ nà. Kí ni mo rí tọkọ sára aṣọ yẹn? Versace. Àjọ má wọ̀rọ̀ ẹ̀ wá síbí mọ́. Àfẹ́kì ni.
Ẹ láì ṣe ramajago yìí láì kàn wọ fake high fashion.
Kí ló fọ́ ni?
Òkìrìkà tèmi.
Òkìrìkà ni. Wàá rò pé cloth conditioner ní lọ́jọ́ tó gbóòórùn ẹ̀yẹn, òórùn òkìrìkà ni. Mo máa give back to the society, ẹ má ọ̀rẹ́.
Ẹ ṣé o.
Ìwọ máa ṣe live TikTok, ìwọ máa ṣe ti Instagram. Ẹ pẹ̀lẹ́, kí lẹ fẹ́ jẹ? Ẹ jẹun tó oúnjẹ bá ti kúrò ní òṣì ìtókù ẹ̀ kò rẹ́ wọ́n pé ebi ń pààyàn, ebi ẹ̀yin náà wà lára àwọn tó bí ń pa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀jẹ̀ ń jẹ ń jáde.
Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ bẹ́gbẹ́ mi pé èmi náà fẹ́ lówó bí ìdá.
Tẹ mú sórí bíi tẹ̀lé.
Ọdì tó bá ọ̀dà ẹja ń bíbá ìlàlẹ̀ kò ní ṣorí.
Mo mà ti ẹ̀rẹ̀ ẹja.
Lèmi kọ́ dá ọ̀dà padà àbí kò sanwó lápò ara mi ò bí.
Ẹyọ kan náà ni.
Kò bá ọ̀dà méjì.
Madam. Táìmù tá a máa ń lọ létí.
Kí ni táìmù? 11:30. Ẹ̀yin ọ̀rẹ́ mi ní kọ́ fún ẹlẹ́ja ẹ̀ máa transfer owó sí i. Mú kí jalè lè jalè.
A dúpẹ́ o. Ẹ ṣé o.
Tẹ̀lé òkú bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Dàbọ̀.
Máa transfer owó.
Ẹ ṣé o. A dúpẹ́.
Ó máa padà bẹ́ẹ̀ sọ.
Ọ̀rọ̀ ti pa tiẹ̀ jẹ́. Kò yé mi. Kò yé mi ìrírí ọ̀rẹ́ rí láéláé. Ìrírí ọ̀rẹ́ wọn. Jájá yé wa. Ọlọ́run kò rán kò mọ tí ẹ̀ tán. Máa bá mú máa dà pọ̀ mi létí.
Mi ò lè gbéyàn o. Mi ò lè gbéyàn o.
Ṣó gbé mi lánàá?
Ma.
After nine. Kí ni reason tó ṣe parọ́ fún mi?
Má bínú.
Kí ni reason tó ṣe parọ́ fún mi?
Nǹkan kó ṣẹlẹ̀ ni pé ìgbà kí èmi àti yín jọ wà ní club ká jọ ń ṣayé.
Mi ò bí eléèrè jù ní burúkú. And tó ṣe ń sọ̀rọ̀ tó ń lọ apá báàgì mi yẹn, ayé ẹ̀ ló ń lọ. Tí ìran ẹ̀kan ò bá ṣe oríire, tí wọn ò ní àpamọ́wọ́ owó, tó yẹ pé wọn ò ṣiṣẹ́ jèrè débi, wọn ò ṣiṣẹ́ rójú owó débi tó máa jèrè. Ìyẹn ò mí pé mi tí Ọlọ́run dá láre kó máa lọ apá báàgì mi. Ìjẹ̀ṣà kéré tó parọ́ fún mi. Ọmọ tó Fẹ́ràn bí Fẹ́ràn ṣe ṣègbè sínú òkun pupa, òun pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ bẹ́ẹ̀ láyé ẹ̀ ṣe máa ṣègbè.
Màdàmú kò ṣẹlẹ̀, abiyamọ ṣèpè.
Mi ò bí kan rí. Tó bá yẹ pé ká ṣẹ́yìn mo mọ̀ pa.
Ó yá ilé ní ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ẹ káàbọ̀ ọ̀gá mi.
Yóò ṣe èrè kí ni?
Ó yà mí lẹ́nu pé èdè ni inú mi dùn.
Aláyébàjẹ́ ló jẹ́ kí n tètè dé. Ṣé o lè believe pé parọ́ táì fún mi?
Ó pọ́n ọtọ́ ìfọ̀gà.
Kí ni títí ẹ?
Tí ẹ ti làbà, tí ẹ làbà skẹ̀ṣì. Kí ló fà á? Ẹ ṣàlàyé fún mi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ìpàdé wèrè àtàsín?
Ṣé nítorí padà tí wàá sọ ẹ agbé ẹ kúrò nílẹ̀ ilẹ̀ ọmọlẹ́lẹ́ agbé ẹ sórí bẹ́ẹ̀dì sí, o tí wàá fi pé bákan ni orí ẹ burú, ó yá wèrè ni, tí ẹ fẹ́ ta ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé o rántí ẹ tó dìzẹ̀ jẹ́ ṣá?
Mo rántí orúkọ ẹ, Fẹ́mi lórúkọ ẹ.
Torí ẹ̀ náà ni ò ṣe fẹ́ ẹ bàtà ipá yí ẹ ti fẹ́ lọ, destiny ẹ ti fẹ́ dànù, fẹ́lẹ́fẹ́lẹ́ láyé tó ń gbé fẹ́lẹ́ lẹ́ ń bá dùn.
Agbadagbà sókè.
Lọ bọ́ bàtà ẹsẹ̀ ìlú lórí burúkú.
Ó ní ọbọ̀ bàtà ẹ̀jẹ̀ lè bọ́.
Ayé tí ẹ fẹ́ bá o, ṣó fẹ́ ṣe orí burúkú, ayé ẹ fẹ́ bàjẹ́ yìí. Wèrè ní ẹni.
Ó kí máa ń kọ́ wọn lára. Mo kó tí mo ṣe. Mo
Lọ bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀.
Lọ bọ́ bàtà kò ṣe kíá fún wọn. Ó ti bọ̀. Ó lọ bá yín fọ gbogbo nǹkan tó bá
Síwájú mi ká jọ máa wọ̀. Bí sì tó ṣe jẹ́ kí n wọlé nílẹ̀ wá ṣe sọ pé.
Kó tó ṣe nìyẹn. Wọ́n ní òkúlẹ̀ olóṣù. Wọ́n ní òkúlẹ̀ ẹni ìyá ẹni òfò. Wọ́n ní òkúlẹ̀. Àbí kí bá yín jókòó lé lẹ́yìn.
Sí mi. Kí ló ti yọ para fún mi?
Ayé ni a dà sí rí salary mi bí oṣù bíi 2 kan bẹ́ẹ̀, Sùlíyá ló mi gbà. So ibi tí a ti ń ṣe fàájì ní club ló kàn déédéé pè mí pé alẹ́ o, alẹ́ rẹ bẹ́ẹ̀ ni pé mọ́mí ń sìn.
Ìjẹ̀ṣà, kí ló dé tó ṣe parọ́?
Nǹkan kí mo mú láti Genesis, Revelation mo ń lọ bọ̀, Exodus ní ti dá mi dúró.
Tí wọ́n sàkẹ́ ìsára tó.
Àìjọ mo ṣe yẹn Sùlíyá ni ó wáyé, mọ́mí ń sin ilé o, dádì ń sin ilé o, mo ṣe kí lágbá kóńdó ó dẹ́ èyí kó bá ti kọjá 9:30. Èmi wá wò pé 9:30 èsì time ká máa ń kúrò ní club. Mo á sì tètè sọ fún yín pé aago ti lù ó, so that kí a bá délé ní 9, èèyàn lè sọ fún mi kí n máa lọ. Bá a ṣe ń bá yín, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ láàrin mi àti Sùlíyà ti tẹ̀ra ẹ̀ sílẹ̀ sínú.
Sọ̀rọ̀ sókè, wọ́n ní kí ló gbẹnu sí máìkì, kí ló tó fi parọ́? Ọ̀yá.
Tí bá lóyún délé ńkọ́?
Àmọ́ délé, ẹsẹ̀ máa fi rìn, èsùn kan ṣe mí, ilé mi jìnnà.
Ẹ ti ẹ̀dà nǹkan àyà, ẹ̀dà nǹkan àyà, kó gbogbo ọkàn yín kó tutù ní tó ṣe yìí, wọ́n fi ṣàṣemọ́ másáàkì ẹ̀. Wine ẹ fẹ́ orange juice náà kí mix ẹ̀ pọ̀, mix rẹ̀ máa
Wọ́n kú fún ọ ní wáìnì kó sáyé rẹ̀ bẹ́ẹ̀ kó dẹ̀ tẹ̀bí pẹ́pẹ́yẹ ọlọ́mọ mẹ́ta.
Iye ló dàrú lọ́rùn ẹ̀, mo kàn tó ń gbé tó fún olóòlù yẹ kó wálé yẹn. Ẹ sáàkì ẹ̀ dànù, ẹ̀yin boys, ẹ sáàkì ẹ̀.
Ṣé o lè ṣe nǹkan mo mi ṣe ni? Ṣé sáyé ẹ fẹ́ bàjẹ́ ni?
Ṣó fẹ́ ṣòfò?
Ah, ó lágbára yẹ kó ní tètè dà yìí, ṣọ́ndé dà yìí lójú ẹ̀, ṣọ́ndé dà yìí lójú ẹ̀. Ìdá nǹkan àyà èrì.
Kí ló ṣẹlẹ̀ kó tún mú kọ́ọ̀pù méjì?
Èmi àti yín náà ló kù lé kádà nǹkan àyà, kádà nǹkan àyà, ẹgbà kọ́ọ̀pù. Ẹgbẹ́ bá yín tọ̀pù ẹ̀. Ebi ẹni náà ní jẹ́ ní abẹ lọ́wẹ̀. Ó fà mí sórí tó wà yẹn wà pé ń bẹ̀. Fìyàn mímọ̀ sọ̀rọ̀ lọ máa ń sọ, ó fìyàn mímọ̀ sọ̀rọ̀.
Gbègbè rẹ o.
Ẹgbẹ́ kọ́ọ̀pù síbi. Onídàkẹ́ mu púpọ̀ jù, èmi lè kú tèmi kú. Ẹ mo ti púpọ̀.
Tí wà tí màdàmá ṣe jọ wá máa tóòsì nínú.
Jẹ́ kí n size méjèèjì.
Ẹ bẹ́ ṣàìsí o, ẹ lè ṣàìsí ẹ. Òkè fẹ́ gbìyànjú fún mi bá ń gbé. Orí ìtò dáadáa ẹnu lè yìí. Àrẹ akọ. Àrẹ akọ. Àrẹ akọ. Ẹ lè mú méjì tó má.
Kí títí ẹ bẹ́ẹ̀ yẹn òun fẹ́ mú nǹkan kó kí títí ẹ. Ṣé wọ́n ló lówó ni? Olówó náwó, tálíkà ló láì díà.
Tó dán kọ́ ní wúrà. Gbogbo ohun tó dán kọ́ ní wúrà o. Ọ̀rẹ́ lọ gbé jẹ́.
Àǹtí, ṣé ẹ dẹ̀ ṣọ́ọ̀pù máa help me?
Ọ̀gá mi, ọ̀gá mi.
Wọ́n wà pẹ̀lú yín.
Ọ̀gá mi.
Wọ́n wà pẹ̀lú yín.
Ẹ̀yin kọ́ mọ̀ pé lọ́gá mi, ọ̀gá tèmi lèmi ń pè.
Oh, ok, mo rò pé ẹ̀ ń pọ́n mi lẹ́nu.
Ọ̀gá mi ní owó lọ́wọ́. Ọ̀gá mi ní owó, ọ̀gá mi ṣàánú.
Ọ̀gá yín ní owó.
Àwọn ìbá débẹ̀ máa ń bu owó fún ọ́nù owó báyìí. Wọ́n máa bu owó fún ọ́nù owó báyìí. Ọ̀gá mi ò ṣàwọn ẹ̀dá rẹ̀, fọkàn yín balẹ̀. Ẹ̀yin ní kẹ́ ṣe dáadáa sí mi tẹ́ bá
Wọ́n máa tẹ̀wó fún yín. Mo tẹ̀sí gbọ́rọ̀ yìí gan nípa àwọn, mo tẹ̀sí gbọ́ many things.
Ẹ máa lọ síbi tẹ̀sí gbọ́rọ̀ yìí àwọn àbí kẹ́ gbọ́ lẹ́nu àwa kan fa máa.
Irọ́, ẹ tẹ̀sí ń gbé mi débẹ̀. Mo tẹ̀ dúpẹ́ pẹ́ sí ń gbé mi débẹ̀.
Ọ̀gá mi ti dé. Ẹ jókòó dáadáa, jọ dé sókè kẹ́kí wọn.
Madam, well done.
Àti bí ṣú lọ̀gá mi ti ń wò wọ́n pé ó lágbára.
Ẹ káàsán ma. Ẹ káàsán ma.
Wọ́n ní dúró.
Can I sit down?
I can have a seat.
Okay.
Ẹni tó ń béèrè.
Àwọn gangan náà ẹ̀rí tó ti maintain still to cross leg.
Kí títí ẹ.
Ẹ kò jókòó.
Ẹ rà mà, ẹ rà mà. Yeah.
Lẹ́yìn lẹ béèrè.
Àwọn ni.
Èmi, yeah.
How can I help you, sir?
Èmi mo béèrè yín. Ṣé rí, I've heard so much about you. So I heard you're a giver, a philanthropist, you give things, give expensive shit. You understand? So I heard, so I was like, wow, why will I have a problem and I have someone here that can solve my problem?
Kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe fún yín gangan, and lórí kí ni help yín dálé lórí, kí ló base lé lórí?
There's a school in our street, in the vicinity me, in my surroundings. It's an old school, a very old school. So wọ́n wá fẹ́ ṣe upgrade. Ẹni tó ní school yẹn gangan gan, cause popsi ló ní, ó wá jogún ẹ̀ àti bàbá ẹ̀ kú. So, ó wá jẹ́ sporty bet. Owó yẹn dẹ̀ pọ̀ gan cause.
Sporty bet tẹ́tẹ́.
Yes, bet. It's a very good thing, very good one. So, ó jẹ́ sporty bet and it's like 10 tickets ló fi jẹ́. So owó tó jẹ yẹn pọ̀ gan, is about like 500 million. Ó wá wò pé he doesn't want to waste the money with unnecessary stuff, buying things. Ó wá wò pé kóun fi tún school yẹn ṣe, ìyẹn school tó jogún. So I I'm a contractor. Wọ́n pè mí pé
Contractor ni yín àbí bricklayer?
No, contractor. Mi ṣe ẹlẹ́gbẹ́ àwọn tó ń ṣe bí ṣe pé. Yes. So, wọ́n pè mí, you know, for the meeting that I should come and handle some projects in the school, like the furniture, the blocks, you know, because we manufacture blocks, we do interiors, all this kind of chandelier, you know, I do it. We can change it from this color to diamond, like raw diamond. So wọ́n á need the assistant yẹn, because ìgbà tí mo calculate everything up, tí máa tẹ̀ sí àwọn tó máa jẹ́ kí contract yẹn jáde. You know, that contract is about 500 million. So máa wò pé, ah, báwo mo ṣe lè ṣe, I need some, you know, little, little help, just some help so, you know, vibe things up. So máa wò pé, let me come and meet this philanthropist. You know, you are a giver, you should be able to give me, even it's gonna be like a chicken change in your account.
Token.
Yeah, token. So.
So lọ́rọ̀ kan ṣá, ẹ fẹ́ kí n ṣe lórí, àbí? I thought you said 3 million.
Ah, 3 million, irọ́, no, calm down. 3 million ṣòwò yẹn o. It's 33 million. Ah! So mo kàn sí ẹ, wá wò pé, you know, you are a philanthropist. Mo wo fídíò kan tí mo ti rí pé fáwọn kan níbi 2 million, you know.
Ṣé contract tẹ́ gbà ní 33 million àbówó tẹ́ fẹ́ kí n fi support yín?
No, contract mo win is over 500 million.
33 million lẹ fẹ́ kí n yá yín?
Yes, just 33 million.
Ní ibi school ní school tí ó kàn yín?
No.
Wọ́n ti fún yín ní contract, ẹ tó wá tún fẹ́ jẹ́ kó.
Mo kàn fẹ́ steeze the up kí lè fi ṣe àwọn èèyàn lóore.
Sọ fún wọn pé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n á lè fi fún mi ní contract yẹn just to open the way.
Wọ́n ti fún yín tẹ́lẹ̀.
No, ó ti assurance.
Anyway, my brother.
Wow.
I really do appreciate you.
Wow, thank you.
For you to summon courage.
Thank you.
For you to stoop so low.
Thank you.
Láti wá béèrè owó lọ́wọ́ obìnrin.
Yeah.
Ọkùnrin ni.
No, it's
For that, I want to appreciate you.
It's a normal thing. We have the vibes. So that's why.
The normal thing, you have the vibes.
Yes, yes.
What do you get? Kí lẹ fẹ́ jẹ?
Ah, ó ti kọ section mi nìyẹn.
Mo máa ń like a chicken.
Oh, chicken.
Yes.
Do you want it live or frozen one?
Frozen, live, it's, you know, chicken is chicken.
Chicken is chicken.
Just give me chicken.
Anyone, you don't have a choice.
Fried one. Very, you know, very fried.
Máa jíta fún yín, mò ń bọ̀. Fi mi lọ́rùn.
Like steezy gan.
Yeah.
Mo bá wọn wà sábọ̀ ni.
Báyìí kò ṣàlejò síbi pé.
Èmi ẹ mú nǹkan tí màá ṣe. Mo bá yín wà sábọ̀ ni.
Madam.
Ẹ gbẹ́sẹ̀ lórí ara wọn, ọmọ ẹ jókòó. Wọ́n yẹ fìlà tó wù. Mo bá yín wà.
Madam, ẹ tọ́jú mi gan-an.
Mo wà sábọ̀ fún yín ni.
Ah.
Ẹ bá ti ṣe tọkọ wá gbàtà sí.
Àǹtí, ṣé èmi mo ní gbogbo ẹ̀?
Ẹ̀yin ni ẹ fẹ́ lọ́tọ̀.
Ẹ dà wọ́n á yà. Magi wọnú ẹ̀yọ́ wò.
Ẹ table manner. Okay.
Má bínú sí.
Ṣé like juicy?
Ó tún ní seed nínú. You know, it's very healthy.
Wow. Nǹkan bóyá careful smoke bí a bí gbó weed. Kò sí nǹkan tá à ní lórí.
Ah. Nǹkan mi gbó.
Wow.
Ah, mo kàn máa ń fa kànáà. Really? Just kànáà. Ah.
Easy kànáà gbé mi traba, easy kànáà ẹ mo rí yẹn.
Ẹni sọ̀rọ̀.
Ọmọ pàṣẹ yẹn. It's a very good thing.
Fàkànà gan.
Ah. Wọ́n fi kọ́ mi.
Ẹ̀yin náà wá adapt.
Bẹ́ẹ̀ sì, àti máa ń gbà.
Ẹ máa ń ta tẹ́tẹ́ náà.
Ah. Wọ́n fẹ́ gbà. Sporting.
Ẹ kì í play game tí wọ́n máa jẹ yẹn, wọ́n máa jẹ.
Eléré ń jẹ.
Ẹ máa ń ta ẹ̀ náà.
Ah. Kọ̀lọ̀kọ̀lọ̀.
Ṣé wọn pé tí máa fún yín ní 33 million yẹn, ẹ lè fi ta tẹ́tẹ́ pé ẹ kó máa fẹ́ fún yín níbi 200 million àbí ẹ fẹ́?
Àjọ 3 million sẹ́gbẹ̀ẹ́.
Màá fi 30 million gbé Liverpool 1.5.
O lè fi Arsenal kún képe word.
Ah. Arsenal 1.5. Because to score two goals, 200, àkọ́ fi gbẹ̀yìn. Gbẹ̀.
Gba 60 million bá dé. Investor gidi ni, investor ni, investor ni.
Bẹ́ẹ̀.
Ìjà ọlọ́gbọ́n àkèrèkè.
Ẹ lè mú tán, ẹ lè mú tán.
Ẹ̀dà kí n bá yín bù.
Wọ́n máa bá mi ṣe mí.
Feed the cup lọ máa ń pè, feed the cup.
Ayọ̀, ó ti fẹ́ tán, ó ti tán.
Ẹ gbé wá. Màá bá yín.
Ah, má gbé glass fún ọ̀gá mi. Kí n bá wọn bù kó kú.
Ẹ lè jẹ gbogbo yẹn náà torí calcium.
Nǹkan pọ̀ ní.
Ẹni sùúrù, mò ń bọ̀ o.
Ajẹgúnjẹran.
Ah. It was delicious.
Ẹ kú jíjẹ, ẹ kú mẹ̀lẹ́tò, ẹlẹ́ ń bẹ̀.
Madam, you are a good person. I'm filled, filled and filled.
Ẹ like àtọmọ ẹwà friendly. Ara yín tètè sílé.
I mean, I know I'm a good person.
Ẹ like chicken gan nìyẹn o, out of eight chickens, ẹ jẹ́ kọ́ ẹ kọ́.
Ah, oh, auntie, tell you. Actually, the other time I was famished. You know, it's not hungry. I was famished. Famished is different from hungry. You understand? So, ebi yẹn pa mí, mo wá wò pé okay, bẹ́ẹ̀ ṣe mú àbá oúnjẹ wá báyìí, immediately tẹ gbé wá báyìí, mo attack here straight in because I don't want to lose the opportunity.
Oh, wow.
Yeah.
Ẹ rí báyìí yín ti bàjẹ́. Ẹ ti ṣòfò ayé. Tí ń ti yẹ. Ẹ fẹ́ wá béèrè àánú. Ẹ kó sáṣọ tẹ́ fi ṣe introduction. Tí màá ṣe pé ojú ọkọ̀ gan pọ́n yẹn náà, àbí wọ́n ń kánjú báwọn ṣàfẹ́ níbùjókòó, àbóyó náà circumstances kan ó ń fọ̀ sí wọn táàrí, àbí bóyá nígbà tí ẹ ní ẹ̀ parí ẹ̀ ìjókòó tó tọ́pọ̀ látòrí òkè, ẹ wá jọ pàdé ara yín, ló wá di pé òkè kárẹ́ ìwọ̀n lẹ́kún kẹjọ rẹra yín lẹ́kùn ìdúrà ẹ̀ ló ṣe sọ pé bóyá láyé ò fẹ́ ever dream kò fẹ́ ṣe introduction.
No, I was actually.
Ayé ẹ fẹ́ bàjẹ́ lórí burúkú ní ẹ ṣá.
Ẹ má bínú.
O kọ́kọ́ sọ wípé wọ́n ti award contract fún ẹ.
Yes.
Later o tún ní pé kí n fún ẹ lówó kán fi ṣe kinní kan. Kí ló kùn ẹ ní tó gèlè tẹ máa mí fì? O fẹ́ wá tọrọ owó, o fẹ́ fi máa ṣe give away. O fẹ́ máa fi owó lówó, o fẹ́ fi máa ṣe give away. Wọ́n rúgbọ́ ẹbí tó búkọ. Aláìlójútì yẹn, o pọ́n wọ́lá pé kí n máa gbó bí ajá. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ kì í fi ṣe ìmọ̀ ẹ̀yin tẹ́ bá wà shameless, a máa mọ orí ní comment section. Ẹ wo ohun gbọ́n yín bíi tòbúkọ. Eré kẹ́ ẹ báyà yín lájọṣepọ̀ ló ẹ kẹ́ máa sá. Ẹ̀yin lẹ́ lágbo abẹ́yá.
Èmi mo ní it's Rado.
Arado.
Afádòrò dùn náà.
No, Rado, Rado.
Olasco ní Island.
Èmi mi ò kéèrà.
It's a very big name. A very big one.
Ìrẹ́ ló lè ṣe big. Èèyàn tí ò bá ti big, tó bá ti lo nǹkan tó big, kò ní padà big.
No.
Ẹ wá ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọmọ ní there is difference between being hungry and being famished. Ẹ jọ, ẹ expatiate ẹ fún mi, mo máa ń love láti learn more. Kí ni difference?
Yeah, actually, you know, when you're hungry, so that means you're.
Àmì ó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ fẹ́ bá mi rojọ́.
I'm just trying to explain.
Ayé yín ti bàjẹ́ rí rádaràda, eré bí àwọn irú ṣú yìí báyìí sí láyé mi, ó ti pẹ́ tí mo ti rí ẹ̀ last. Ó dàbí àwọn fáànù táwọn makeup tí wọ́n rí owó ra rechargeable fan yẹn tó máa ń lò, tó máa ń ní ẹní, tó máa ń ní àtẹ yẹn, irú àtẹ olórí burúkú kan báyìí tọmọlé kan yẹn máa ń kó káàkiri tí ò rówó ra nǹkan gidi láyé, àfi kó máa ra àtẹ kiri yẹn. Ẹ wá dàbí àwọn tíṣà wákàjáyé ọ̀gbá àgà high school ní side bá àwọn Mr. Latin, àbí bẹ́ẹ̀ kọ́? Boy, mi ò lè ẹ lè gaslight mi.
Ẹ má. Ṣàkẹ́ ṣe wà.
Mo ní èmi ti sọ fún ẹ fílẹ̀ ẹ fi ọ̀gá mi ẹ ṣe.
Dúró, farabalẹ̀ náà.
Ẹ kọ́kọ́ tẹ̀.
Jẹ́ ṣe ní má tún
Wọ́n ní kẹ́ fún mi lówó ni.
Jẹ́ ṣe ní má tún máa.
Màá ṣí fìlà ọ̀gbìn, màá fi bá yín ẹ̀mí ṣe irú ẹ̀mọ́ láyé ẹ̀ dídé sípò.
Ẹ má bínú, ẹ má ẹ dẹ́ wo mo tán.
Ẹ bá mú fìlà.
Bẹ́ẹ̀ kojú ló jẹ́ kí n báyọ̀ sọ̀rọ̀.
Mo ní pọ̀ bọ́ta, pọ̀ bọ́ta.
Rentage.
Rentage lórí burúkú, pọ̀ bọ́ta.
Ẹ bá mú un.
Èmi rò pé èsì lè máa wá ṣe níbí. Èmi rò pé èsì lè máa ṣe ni mo wá pọ́n nílé. Mo rò bóyá tí bá rí owó gbà ó tẹ̀lé gbẹ́ nọ́mbà olúwẹ̀.
Ẹ sọ pé màá ṣàánú mi náà, ẹ máa help mi náà, I need help. I need to be helped now.
Ìgbà tó máa dé ìbàlẹ̀ ẹ̀kọ́ tí mo fún ẹ connection kò wọlé kò tó gbẹ́sẹ̀ lè rí ara wọn. Bó ti kò tó bá ti rówó gbà wọ́n fún mi nọ́mbà mi.
Máa tẹ́wọ́ sí yín náà, tẹ́wọ́tẹ́wọ́ ni mí. Ẹ wo, ẹ no, ẹ fún cap yẹn, I need to take that cap. Rentage ni.
Ìtàsẹ̀ ìgbésẹ̀ kiri. Ẹ dàbí ewúrẹ́ ní
Rentage ẹ jẹ́.
Ẹni tọ́lọ́run bá ti gbà fún yẹ kéèyàn náà gbà fún ni.
Ẹ jọ, torí Ọlọ́run, kí ni ìtumọ̀ gbogbo àṣàmọ̀ tó ń pa fún mi? Torí kò tiẹ̀ yé mi.
Ọlọ́run ti yàn fún wa, la ń fàyọ̀ fọ́. Kò sí ṣíṣe, kò sáì ṣe, a máa lọ bẹ̀ ọ̀rẹ́ wa yìí náà ní torí aláàánú wa ni o.
Ọ̀rọ̀ ló kúkú sọ, kọ́lọ́ ń ṣàánú yẹn. Ó tọ̀rọ̀ ń gbà mí kẹ̀dẹ̀rẹ́, ó máa ń dàbí ìsọkúsọ ni. Mo reason sí nǹkan tó sọ yẹn. Ìwọ náà wò gbogbo inú ṣọ́ọ̀bù mi, kò sọ́jà. Látìgbà tí mo ti dé bí láàárọ̀ yìí, mi tí ìrẹ́ ni sọ pé kí ni nǹkan tẹ̀ ń tà ń bẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń fi mí lẹ̀ ń bí báyìí, wọ́n dẹ̀ ń kọjá lọ sọ́dọ̀ obìnrin tó wà ń sàlẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń lọ rajà àgbà tó jẹ́ pé nǹkan tán fẹ́ kò sínú ṣọ́ọ̀bù mi. Àmọ́ àmọ̀ràn tó mú àyà, àmọ̀ràn dáadáa ni o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa lọ. Jẹun wo, jẹun wo, jẹun wo. Wo nǹkan tá a máa ṣe rè, màá pè ẹ́ lórí fóònù. Tí bá ti pè ẹ́, sódà á lè sọ̀gbà tí a fẹ́ lọ bẹ̀. Àbí báwo wà ní?
Ó ti dà bẹ́ẹ̀.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn, kò sí wàhálà. Ó yá, ọ̀rẹ́ mi, kí ni kí n fi ṣe é lálejò?
Ní kí ni? Kò nídìí o.
Ìwọ tẹ̀ sọ fún mi pé ó nídìí. Bóyá orí tí mo ṣẹwọ́ láàárọ̀ yìí, àbí ìgbà tó ti jókòó bí ọ̀rẹ́ ni sọ pé kí ni mò ń tà. Kò sálejò kan tí mo fẹ́ ṣe é. Sórí Nàìjíríà ń sìn, kọ́lọ́n bá wa tún ṣe ni.
Níbo tí ẹ bá yẹn wá bílẹ̀.
Ọ̀sán ni, everybody ló mọ̀ pọ̀ sàn ni. Ẹ jókòó, ẹ wọ pátá wa ni ìdí yín ṣe máa ń ṣe báyìí inú aṣọ. Ẹ jókòó, ẹ kó ṣì dànù. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ kúrú ijọ́ mẹ́ta, owó okun. Ẹ pẹ̀lẹ́, àwọn ilé ńkọ́? Àmọ̀pẹ́lẹ́ yín ò lè dà. Ṣé ò sí ojójọ́ mẹ́ta kí la rí gbọ́?
Kó má bàa sí ni Madam Abiose. Ẹ̀lẹ́ ìyàwó, ẹ kújọ́ mẹ́ta. Ẹ dẹ̀ ṣe, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìtọ́jú wa, Ọlọ́run á tọ́jú ẹ̀yin náà. Ẹ kú àfipamọ́, ẹ ń fipamọ́ ni o, torí kò sí téèyàn bá ṣoore láyé, ó máa padà gbà. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. A tún wá bá ṣe máa ń wá.
Ẹ máa wà, kò síbi tẹ́ ẹ lè lọ. Ó ní èmi yóò gbé ojú mi sókè sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Níbo ni ìrànlọ́wọ́ tí yín ti fẹ́ wá? Kò sọ́dọ̀ anybody yàtọ̀ sí mi Abọ́sẹ̀dé. Ẹ wá ń pè mí ní madam. Ìyẹn ni pé lè pè mí ní madam. Ìyẹn ni pé lè padà wá síbí báyìí. Ẹ tálíkà, ẹ tún ní ìgbéraga. Ayé yín ti bàjẹ́, tí yín ti ta. Gbogbo nǹkan tẹ́ ń sọ la gbọ́. Ẹ rò pé mi ò gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń fi mí fọ́nbù kiri àdúgbò ni. Ẹ ń go from one place to another bí ẹni tó ń fún àwọn èèyàn ní immunization, abẹ́rẹ́ àjẹsára. Ẹ sọ pé tẹ́yìn bá wá sọ́dọ̀ ti tèmi o, tèmi bá ń sùn gan, tó bá ń bá mi sùn lọ́wọ́ gan, màá ní kọ́kùnrin yẹn dìde pé màá sáré wá máa bá yín kábàkàbà torí mi mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ nínú láìfù mi. Ẹ sọ̀rọ̀ ayé di Yétúndé Anímáṣàun, ẹ sọ̀rọ̀ ayé di alákàdá bàdàn bùjì kọ́sìkò yé mi. Ẹ fẹ́ wá tọrọ owó, ẹ̀yin tálíkà, ambassadọ̀ ògùn ẹ lu mú, ṣùgbọ́n olóore yín ló yarí etí kan. Mi ò dẹ̀ lu mú rárá, ẹ lè rí ihò kankan. Mo lu etí tó 13 bí, mo lu etí tó 14 bí, bọ́ mo ṣe kí ni, mo lo earring ẹyọ kan. Ìgbà tẹ́ mọ̀ pé oògùn lẹ fẹ́ máa ṣe tí máa lọ sójú títì pé oògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ jọ fún mi lówó. Bá ṣe ń fún yín lówó náà tó ẹ̀ tí ìrówó ra yóò máa ń yẹ. Àsìkò ọyẹ́ la dé. Irun yẹn á wá di kẹ̀kẹ́ onírin. Á wá ṣe yín wá ìṣà bí ọkọ̀ ìjọba. Àbí bẹ́ẹ̀ mo ti ń bu yín jù. Ẹ wá distance mi torí pé mo rán PA sí the last time. Ẹ jókòó.
Bẹ́ẹ̀ ṣe dìde abẹ́ yín gbá. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ̀yin ọ̀pọ̀ àwọn soap tó fi ń fọ abẹ́ tẹ máa máa lò ní tí kíní máa máa ní fragrance, kí ló ṣẹlẹ̀? Èló gangan lẹ need?
Ẹ bá ṣe máa ń wá náà ni a tún wá. Kò sí ọjà kankan ṣọ́ọ̀bù mi. Gbogbo ṣọ́ọ̀bù mi pátá báyìí, ẹ bá débẹ̀ lè rí nǹkan. Débi pé táwọn èèyàn bá fẹ́ rajà gan, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa lọ sí.
Wọ́n máa lọ sẹ́lòmíì. Ẹ̀yin àti rubbish báyìí lẹ ṣe wà. Ẹ̀yin àtàjẹ́. Àǹtí jẹ́ ìfọ́nì pẹ̀lú tamọ́ ti yé ni. Ọ̀rẹ́ àbẹ̀ni agbọ́n. Ẹ family tiyín náà ti bàjẹ́. Ẹ̀yin náà bá ẹ̀pù wa ni àbí? Àbọ̀n ti fi mí fọ́ǹbù fún yín. Ẹ rí i pé mo ti bójú wọn jẹ́. Tá a bá fún yín lówó ń sí problem ni. Bẹ́ẹ̀ ṣe ọ̀dà Caro White lè máa máa ọ̀dà Bao Clear D&G. Àwọn táìdrókì náà ti báyé wọn jára. Tẹ bá wá dúró sínú òrùn, bá wá dàbí pé wọ́n da ẹ̀yin náà sí yín lẹ́kẹ̀ẹ́. Tẹ bá ní kí lè ṣe sunburn ni, sunburn ni. Ẹ̀yin ní sunburn. A máa ṣe tiwa fọ́lọ́. Òun lẹ̀ ń gbà yẹn. Gbogbo dẹ́kẹ́ fi ṣoríire, ẹ ti fi tọ́là lì. Ẹ ti wá lo step ṣéènì méjì. Fake méjì. Ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ àti sùn. Ẹni tó fẹ́ ṣàánú yín dúdú. Kò wo èmi náà kémi náà dúdú o, gbogbo nǹkan ni mo ti try, kò ṣiṣẹ́ ni o. Ọṣẹ àgàn yìí ṣe máa lọ máa fowó mi kọ́ ṣe àgàn yìí. Tí wọ́n ṣáà ti lo ẹ kọ́kọ́ lọ treat náà kù sí iná toró dàbí bọ̀ọ̀lì, ẹ dàbí òyìnbá níwájú Olúwa. Ṣé ẹ ti ṣí báǹkì sí báǹkì gidi àbí àwọn báǹkì burúkú yẹn náà lè ṣe ní? Ẹ pa tẹ nítorí pé òun ló attend sí lọ́jọ́ yẹn tẹ fi bínú lọ bí orí tó ṣọ́ǹgì òun náà ló máa padà attend sí. Abẹ́fẹ́ ẹ sọ̀rọ̀, yes or no, ẹ fẹ́ abẹ́fẹ́?
Kí ló dé tí màá ní mi ò fẹ́?
Àwé pé account number rẹ 01.
03.
Ah, kí ló ṣẹlẹ̀ kó mi rọ̀ṣì mi lógún ayé rẹ ni.
Ẹni táyé ẹ ti bàjẹ́, ẹ máa pàká nọ́mbà yín fún bí ẹni pé ń pe recharge card fún àwọn tí ò níṣẹ́ lórí rédíò. Ẹ tún ń bọ̀, ẹ lo two layers ògùn má pa mí sọ́run. Wọ́n ṣépè fún iṣẹ́ àbásádọ̀ ògùn ní í ni.
Ṣé bára àwọn chain tí mo gbà lọ́wọ́ yín náà gbà yẹn tẹ fún mi?
Ok, ah, sorry, mo ti gbàgbé àwọn tí mo máa ń bára ọjà, àwọn ọjà fake yẹn, àwọn GL mọ́ ẹ. Ó yá, ẹ pé tán.
0103421714.
Ẹ fa títí pàkà nọ́mbà bẹ́ẹ̀ ni pé èèyàn aláya yín ló ṣiṣẹ́ ó sì mi lọ.
Èló ni kí n send?
Fún wọn 500, kó fún àwọn ní 150 tó a lè fún wọn lówó tán sí kọ́ lọ máa fowó ra ṣálì.
Ẹ ṣé o.
Ẹ dìde abẹ́ yín ẹ. Ẹ ta ló dìde olórí burúkú? Ẹ dìde lọ. Àbáyé yìí tẹ́ dìde fẹ́ bàjẹ́ ni. Ṣáwọn tá à nídìí àráyé wa ni. Ẹ kó ṣìkẹ́ jókòó. Pẹ̀lẹ́ síbọ̀ tẹ́ lókun lọ́ra yóò máa do something.
Tí 500 wá kéré, àǹtí oní 150.
Ẹ ṣé o. Ẹ ó ti wọlé.
Ẹ wá máa lọ. Gbádẹ́wò ìkẹfọ́ owó yẹn tọ́lá lítàn.
Ẹ ṣé o, ẹ máa rí náà, ẹ máa rí lò. Owó ò ní wọ́n yín.
Ẹ ṣàdúrà, ẹ ṣàdúrà fún mi, èmi máa rówó náà before nǹkan.
Ẹ ṣe àdúpẹ́. Jẹ́ à lọ.
Ṣé kò máa gbowó tiẹ̀ ni?
37.
37.
42.
Ẹ dìde, ẹ dìde, ojú dìde ní kẹtì pàkáǹtì ẹ̀yin kọ́ lè ra chance mi.
Ẹ ó ti lọ.
Àkómọ gbé kúdè tẹ gbé sọ́wọ́ tẹ lọ pẹ́ ló ṣe.
Ẹ ṣé àdúpẹ́.
Ó ti wọlé, ẹ ṣé.
Madam, God bless you. Ọ̀gbẹ́ni má pa mí.
Ẹ madam, ó mọ̀ kan mo èmi gan ti fẹ́ rí tẹ́lẹ̀ kí nǹkan tó sọ̀kalẹ̀ látòkè. Actually, mo ní ìdojúkọ kékeré kan, so owó kí mo dẹ̀ nídìí pọ̀ nǹkan pé bóyá kí n bá lè raise mi, kí n yọnu salary mi kí n bá fún gbà.
Gbọ́dọ̀ panẹ́bítà lọ́kàn rèsì ẹ̀bẹ̀ ní rèsì táyà mọ́zù. Ẹ ṣe wá ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni. Ṣé ìparí oṣù wá dé, mi ò fẹ́ ní salary? Aláyé sùn.
Dandan ni alọ́lá o. Alẹ́ níta ní adolókìkí adọlọ́rọ̀ orí àpèsè àpàdà sí. Ọ̀rẹ́ mi, máma kánjú o, máma kánjú o, lọ ní sùúrù. Ọ̀rẹ́ mi, máma kánjú o, torí ọbẹ̀ gbóná ó ń bóni lẹ́nu gidi ni. Iyán ogún ọdún ó ń gbóná bẹ́ẹ̀.
Owó rè, owó rè yẹn o.
Owó rè o.
Owó rè, owó rè yẹn o. Kò ṣe bí náwó lò ṣe bí náírà. Kò ṣe bí náwó lò ṣe bí náírà. Ọmọ pàtàkì bí irú èyí o. Ọba àmàjẹ kọ́ wọ́n nílé nílé wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àti gbèdé.
Àti ìpele máa bọ̀ máa bọ̀ máa bọ̀. Ó rè sìkìtì.
Ẹ kalẹ̀.
Ẹ jẹ́ ọjà rè.
Weekend bag lẹ tún gbé wá lọ́tẹ̀. Ṣé ọ̀dọ́ ló kiri kalẹ̀ tí mi lè nítorí oríṣiríṣi ara wà lọ́wọ́ ẹ.
Ẹnu ẹ náà ló jẹ́ afẹ́rẹ́ ẹnu ẹ pọ̀ jù. Gbàgbàgbàgbà.
Ẹnu pọ̀.
Ẹnu wà.
Ẹ máa ń wo TikTok.
Kí ló dé?
Ẹ mọ DJ Chicken.
Kò sí dá kò ságbọ́dá yìí lọ. Gbogbo hip hop àwa la ni wọ́n.
Ẹnu ẹ pọ̀ àbí? Ẹnu ẹ ok, ẹnu ẹ pọ̀ ok.
Àtúmọ̀ K1 the ultimate mama dábàá kó mi jọ sọ agbo òṣùpá là lọ.
Àtúmọ̀ DJ YK.
Gbogbo ìwọ ọ̀gá àwa ti pẹ́ àti pẹ́ gbèdégbà àti.
Ẹ olùgbèdégbèdé olùgbèdégbèdé òbítíbitì ó
Ó dídá fìdá fìdá.
My money. My money.
Owó ni owó ni owó ni owó ni.
Ẹ kàn scatter ẹ ní ẹ ti ẹ ní. Báwo lẹ ṣe?
Àwa
Àwa àti ẹ̀mí ẹ̀fìlì àjọwọ́ ní.
Ẹ̀mí ẹ̀fìlì ti lọ. Ẹ̀mí ìtọ́ sẹ̀sẹ̀ wà lẹ́sẹ̀. Àwa gbogbo wọn la ní World Bank àwa la wà bẹ́ẹ̀ kò síbi tá a sí.
Ẹ mọ̀ yọnu ayé.
Kí ló dé? Ọlọ́pàá tí kan lẹ́nu jọ mẹ́ta.
Ẹ òótọ́ ni mo lọ party kan.
Fún ọ tó ń júlè ìkẹbà lórí.
Ah, party tó yà scrub ni wedding.
Ẹ lórí yẹn kọ àǹtí ẹ mẹ́yìn wá.
Àǹtí ẹ
mẹ́yìn. Ìwọ náà ìwọ akọni sá.
Ẹ tẹ̀lé mi dé party.
Kò síbi táwa yìí lọ. Ọwọ́ kọ́ mọ̀ tí wọ́n bá ṣe ń kọrin fún pàtí ètí wọn náà tó ń ju bèbè báyìí pé àǹtí ẹ mẹ́yìn wá.
Àǹtí ẹ mẹ́yìn wá. Àǹtí ẹ mẹ́yìn wá.
Tó náwó tó náwó.
Àǹtí ẹ mẹ́yìn wá.
Àǹtí ẹ mẹ́yìn lẹ́yìn yẹn gan láwa. Ìdí tó ń ju wèrèkè wèrèkè nípa tí yẹn gangan la fẹ́ gbá nìkan.
Tọ́ǹbù.
La fẹ́ gbá ní sámbà ìdí lóló.
Torí pé mò ń jó ní party ẹ wá change mind ìdí tí ò wà encouraging yìí òun lẹ fẹ́ nà.
Ṣé torí pọ́nrán?
Níbo?
Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, a ti gbówó rẹ̀ dé. Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, a ti gbówó rẹ̀ dé. Ó yá wá jẹgba, ó yá wá gbowó, ó yá wá jẹgba, wákàtí rẹ̀ ti pé. Ó yá wá jẹgba.
Ayé yìí máa bàjẹ́ ni o. Òwe àwọn Yorùbá wọ́n ní ẹni tó bá máa jọyún inú àpáta oníwẹ̀ ìbàkí. Ayé yìí máa yọ ní dá o. Èmi ṣoríire. Wọ́n tún tẹ̀lé mi lọ party. Gbogbo bí mo ṣe ń jó. Ṣé àwọn olórí burúkú yóò ti ní rí hòhò mi báyìí? Àwọn tó ń tẹ̀lé mi lọ party wọn ní tẹ̀lé mi wọ bedroom mi báyìí. Bí mi ṣe ń jẹ pàkẹ́rẹ́ gbowó ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tọrọ náà mi ẹ̀ ní ṣoríire. Ọ̀rọ̀ ẹnu gan lèmi ká fi ba ti yín jẹ́. Mo lórí burúkú jẹ tó bá bọ́ lọ́mú gèrè wòye. Káléyàn ni wọ́n lè ṣe bí òun bára búra fún wọn.
Gàdó! Gàdó!
Hey, who is that? For ah, ìwọ ni.
Mo bẹ̀rẹ̀ òṣì
Wọ́n máa jáde lóru báyìí. Mo lè pààyàn o. Mi ò fòrù ṣeré o. Second security èmi ni èmi ni. O ti gbọ́ bóyá ń gbó. Mo wà pẹ̀lú ẹ.
Ó jẹ́ ìrora. Kíndìnrín ẹ̀ tó bá mọ mí nìyẹn, kíndìnrín ló ń pè. Kíndìnrín ẹ̀ ṣe kókó. Ó ṣe kókó. Ó lè tó mú ìfúnfẹ́nu já gbogbo fètè já yìí.
Ṣé o kí mi mò ń ṣọ́ yín nínú ilé yìí ni? Èmi àti bíńdò tàjọ ń ṣọ́ ilé yìí.
Mo dà pé mo bẹ fẹ́ lọ sí i. Ó tún ti ṣẹlẹ̀.
Gbé mi débẹ̀.
Ọ̀gá ẹ̀ lókè tó ti ń gbọ̀n. Wọ́n tún ti ń gbọ̀n lẹ́sẹ̀. Wọ́n tún ti ń gbọ̀n.
Wọ́n ń gbọ̀n kẹ̀.
Ó ṣe bó ṣe ń bèrè nìyẹn. Ó ní kíríkọ̀ tó máa ń tà. Bó ṣe máa ń rèrè. A máa fi gbìdìgbìdì. A máa fi gbìdìgbìdì. A máa fi gbìdìgbìdì. Àwọn ọ̀gá máa wá lò. Tó bá ti wá máa lò báyìí, wọ́n máa ké yí.
Má bínú, má bínú, má bínú, ṣé kò ṣe dídò?
Àwọn kan tó máa ń pè vibrator.
Vibrator.
So bóyá máa ń rí lélẹ́yìí. A máa dágbọ̀n báyìí. A máa gbọ̀n báyìí. A máa gbọ̀n báyìí. Òun lọ̀gá mi lò lókè. Bí mo ṣe ń gbọ́ yé ni mò ń gbọ́ wúwù ni mò ń gbọ́ ah ni mò ń gbọ́ yí. Wọ́n ti bá tira wọn jẹ́ lókè ṣe ló ń gbọ̀n lẹ́sẹ̀. Èmi kò fẹ́ ra vibrator mi kí n máa fi gbọ̀n lẹ́sẹ̀ kí n máa gbọ̀n lóró àbí kí ló rò.
Má bínú o, ok, madam pariwo ní ilé báyìí.
Wọ́n ń ké yáàlá yáàyà sẹ́ yáàlá yáàlá mi ò parọ́ fún ẹ.
Àdúrà wa mẹ́nu ẹni tí wàá fún ẹ dọ́jú ojú dídò lọ.
Níta iwájú ta ni? Iwájú ta ni tó pọ̀ jẹ́ gàdó kò ń ṣẹ́jú ẹ̀. Èmi tí wọ́n fẹjọ́ lọ ẹ̀ ni. Èmi mo ṣe mistake, mo ní fẹjọ́ wẹ̀ wá lọ ẹ̀ mọ́. Mi ò ní fi ẹjọ́ irú ẹ̀ wá lọ ẹ̀ mọ́ wá. Àwítọ́ níwọ̀n kan gàdó. Kí ló ń ga? Ṣó lè ga mi ń tọ́ sókè?
Mo lè ká.
Ṣé lọ pé ó lè ga tán mi sókè? Mo wá fọ ẹkún, mo wá gbé bílò fún ẹ lórí.
Láì kí wọ́n lè kúrò yìí, àgbẹ̀ ẹ̀gbá ni ẹ.
Àwọn torí wọ̀ gàdó lè ga mi tán sókè. Ó lè ga tán mi sókè, èmi àti òsínú sàwárà. Ó lè ga tán mi. Tí ó wàá ṣe pé vibrator tí mo rà lọ́jọ́ kìíní àná, wọ́n mi ṣùkúrà fi kó náà ni. Ó fi kó náà ni, ó lè ga mi sókè, ó ṣẹgbẹ́ mi, ò tẹ́rù mi gbé. Ìwọ rádaràda yìí.
Èmi náà ni ẹ má pariwo. I'm the one, I'm the one, I'm the Gado boy, I'm the Gado boy. Orí, ah, madam náà ló vibrator. Ah, kí ló wà ńbẹ̀? Mr. Gado, Mr. Gado, come inside o, kí ló wà ńbẹ̀? Pàpàpàpà, wọ́n máa fi kú salary olúwa rẹ̀, wọ́n ló vibrator. Kó tó lè mú kúkú wá sọ̀rọ̀. Ordinary wage, ó máa ní kókó rí.
Ilé tí ọ̀rẹ́ wa dé.
Ó sún mi o.
Bí ẹ pé o, látẹ̀kọ́ tá ti jókòó.
Ó lọ ní ká wá jókòó dùn òun.
Tó wá ti mú tí mo tí o.
Mi tí ẹ mú mọ́ tó.
Hello? Hello? Ẹ a ti wà ń bí ìwọ là ń dúró de, a ti mọ́ tí a ti jẹ, a ti mú gbogbo ẹ̀. Kí ló wá ń sọ báyìí sìn? Mo ti dà. Kò sí wàhálà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ?
Ṣọ̀rọ̀ gẹ́gẹ́ ló ń wà mọ́.
Ó dẹ̀ ní ká wá jókòó síbi. Kò wá mọ́.
Tó bá bóyin bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀, ó kàn sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà lórí fóònù.
Ó yẹ kí yẹn ti mú ẹ lára. Kí wá ní báà la ṣe fẹ́ san owó drink?
Kò yé mi, mo lówó lọ́wọ́. Lásán owó tó wà lọ́wọ́ mi lèmi fi ra fóònù.
Ah, ẹ kò yẹ kí yẹn jẹ́ problem. A ṣẹ̀ṣẹ̀ máa wá síbi pé waiter àbí kí náà ń pè kó fi kún bí òun tó bá máa wá dọ́là. A ṣì máa wá lọ́la, á dẹ̀ fi kún bí òun yẹn. Má stress ara ẹ̀ pé kó sọ fún un. Jẹ́ ká tètè máa lọ.
Waiter.
A ti send owó sí woman kan tí máa ń ra foodstuff. So owó ta lọ sí kí n send. Kí n má transfer owó mọ́.
Ìwọ náà jẹ́ fún ẹ ní 300.
Àmú àjẹrí àgbà. Ah, okay. Dem go take, dem go feel it. Dem go hold it down, dem go hold it. Ọ̀gá mi, dem go.
Ló mọ nǹkan. Bá mi lọ sí junction. Lọ bá mi pín 300,000 fáwọn èèyàn. Èmi 2,000, 2,000, ó mọ pé ó máa.
Ọ̀gá mi onínú rẹ̀.
Tètè tètè, olórí burúkú, tètè.
Onínú rẹ̀ ó dé. 300,000 tèmi náà tèmi kémi náà yọ. Ọ̀gá mi onínú rẹ̀. Àgbà.
Má wọnú lé in the next 5 hours o. Ẹ káàsán. Ẹ wá, kí ló dé? Ṣé mi nìkan ni customer yín ni? Why tẹ́ fẹ́ kí n nísinmi? Why tó jẹ́ ọ̀dọ̀ mi all the time? Ṣé mi ní memory loss ni? Ṣé nǹkan ṣe yín ni? Ṣé bí 3 days ago òun lẹ ṣẹ̀ṣẹ̀ wá, and every 5 5 days lẹ máa ń wá. Kí la rí gbọ́ o?
Àwa náà gọ̀, àmọ́
Mi ilẹ̀ gan. Every 5 5 days lẹ máa ń wá, ẹ̀dẹ̀ṣẹ̀ lọ níjẹta ni. So what's up?
Ẹ ṣé ìwọ ní làákàyè? Báàgì owó mélòó mélòó la máa ń gbé wá fún ẹ láàrin ọjọ́ márùn márùn?
Ẹyọ kan.
Mélòó la gbé wá níjẹta?
Ah, òótọ́ ni o. Báàgì méjì lẹ gbé wá. Yes, two bags. Ẹ so what's up? Mi ò order fún two bags. Choice yín ni kọ́kọ́ mi.
N ta gbé wá fún ẹ, owó òkè òkun ló wà ńbẹ̀, ó tún kún bẹ́m bẹ́m.
Mo rí pé dọ́là ló wà. Mi ò fọ́ kàn.
Ṣé ká má gbé wá mọ́? Ṣé ká má pọ̀ wá mọ́?
Mi ò ní kẹ́ má gbé wá mọ́. Ṣé torí báàgì kejì ẹ lẹ ṣe wá wá? Níwájú orí ẹlẹ́dàá yín ni tẹ́ bá ní mi ò fẹ́ ọ̀rá. Àti.
Báàgì àtowó ṣé máa sá.
Àfẹ́.
Wá ìtẹ̀yìn ò láàánú lójú náà. Kí ló ṣẹlẹ̀ gan? Torí pé wọ́n ní pé téèyàn bá ti ṣe kíní kan, kéèyàn máa bójú ẹ̀yìn. Bàbá yẹn máa gbàgbára lẹ̀, máa calm down. Àtijọ́ ròpọ̀, àtijọ́ di kankan náà. Òkú ọjọ́ kẹta ò ṣàlejò sáré náà. Àpẹẹrẹ kó máa rí bẹ́ẹ̀ tí ẹ láàánú lójú. Mo mọ̀ wípé ẹ ti wáyé kan lálákọ̀ọ́kọ́ rí, èṣùṣù ni yín, ìkà ni yín, a ní nǹkan tó lọ́wọ́ ò ní ìkàdẹ́lẹ́ ní. Mo sọ pé nígbà tẹ wá kú, ẹ wá dúró sí agbede méjì ayé òun ọ̀run, wá ní Lucifer, Sátánì, ó wá rí yín ni wọ́n wá fi ń ṣe punishment. Tó bá yẹ pé wá gbádùn tí ó yẹ ayé yé yín, ó yẹ kí ẹ wá mọ̀ pé tẹ bá wùwà rẹ̀, wọ́n máa yí ìpinnu yín padà. Ó dáa.
Ṣókàn wá síbí wọn náà lọ máa ń sọ àwọn òyìnbó wèrè kan orí tòun, much is given, much is expected.
Ẹ̀yin gbọ́ ìbò.
Kí náà wá ọmọ wọ́ ọ̀ya ọ̀ya.
Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ́ ọ̀ya òní.
Lẹ́kùnrin Léwo.
Níbo? Níbo? Wo bí.
Bottomless.
Àti tó ṣẹ́pin.
Bottomless. Ìdí ni. Ìdí ni.
Àjọ̀nú tí ń sọ bottomless.
Ìdí ni.
Àjọ̀nú mọ bottomless.
Ìdí ni ó jẹ́ bẹ́ẹ̀. Ìsíwá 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 ìsíbí.
Normal normal kẹ́ tó dénú ayé mi, agídí ni mi máa ń hàn nínú aṣọ. Inú òun nìkan dí mi ti máa ń hàn. Láti gbà tẹ́tí dẹ́dẹ̀dẹ̀ tí ń nà mí, gbogbo dí ti pẹlẹbẹ tí mi ò bá wọ bọ́ọ̀bọ̀, àwọn èèyàn ní rí pé mo rí nǹkan kan. Ẹ tí wàá fẹ́ nà ẹ nà mí lọ́wọ́ o.
Tó bá ti ṣe dọ́gì àmà yọ.
Ẹ mọ dọ́gì.
Gbogbo ilé tó ń ṣe káàkiri wò bá ṣe dọ́gì yọ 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 yọ.
Ó yẹ nílò ẹ jẹ́ kí n fi bí ìlú ọkọ ọmọ mi jẹ.
Àbà àbà mo mà ní ká àwọn ọmọ adarí wọn. Bóyá bóyá lómi ọlọ́gun lómi ọlọ́gun bóyá.
Ọ̀yá ṣe dọ́gì.
Bóyá.
Ṣe dọ́gì. Ṣe dọ́gì. Kàsúngún yéye.
Ẹ mọ Kàsóńgò.
Kàsúngún bàbá o. Bàbá bàbá. Kàsúngún yéye.
Ó yá ṣàdí pẹ́ńpẹ́ lẹ́bẹ̀ẹ́.
Ṣe ṣe náà ṣe náà ṣe náà. Ṣe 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 yà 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 yà. Kàsúngún bàbá bò. Bàbá bò. Ṣe náà
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, farabalẹ̀. Kàsóńgò.
Bàbá bò.
Èmi ò fẹ́ yẹn, mi ò fẹ́ yẹn bóyá.
Ẹ wà ní wọ́ọ̀dì.
Bóyá tó tó tó.
Ba.
Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, a ti gbowó rẹ̀ dé. Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni.
Gado. Ga pé wọ́n ta bébì wèrè, ta bébì wèrè. Kí ló ń lọ gbé mi débẹ̀?
Ọlọ́run kò yẹ kí n gbé ẹ débẹ̀.
Yìí tó pè mí yìí, àárín ìwúlọ̀ ọ̀sán.
Yẹn túbọ̀ tí wọ́n fọ́ pa mí láyà sẹ́dá tí máa ń gbé ẹ débẹ̀, ọ̀rẹ́ yẹn máa wọ.
Olóṣì ni ẹ bá ti fẹ́ fọ̀rọ̀ lọ́rọ̀ panu báyìí, wọ́n máa ṣe gálángolo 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 ni.
Ṣe dẹ̀ mọ́ pé ẹnu mi bò.
Ẹnu èwo? Ẹnu èbò rárá, tó bá jẹ́ pé ẹnu èbò, ẹnu èbò.
Ẹnu mi bò.
Ṣùkú tí wàá ilẹ̀ ẹ rí.
Ẹnu mi bò náà.
Ṣáàdì ẹ máa fọ̀rọ̀ yẹn panu, mo like máa fọ̀rọ̀ yẹn panu.
Àṣírí bòkó tí bàbá jẹ́ sọ fún mi.
Ó máa ń dùn mọ́ mi.
Ṣé bòkó tí bàbá jẹ́ sọ fún mi, ṣé mo sọ fún ẹ rí ní ipò òun ní girlfriend lẹ́yìn ìyá jẹ́, ṣé mo sọ fún ẹ rí?
Ah, ó lè tí wàá tún sọ fún mi náà sí.
Ọlọ́run náà ṣé mo àdúgbò ẹ dọ̀dọ̀dọ̀ náà ni.
Àdúgbò náà.
Ṣé mo sọ fún ẹ rí?
Ó sọ fún mi o, mo mọ̀ tó bá yá gan Ó máa fi lé hàn mi.
Mi lè bá sọ. Ìyá jẹ́ dọ̀ lè mọ̀. Ọlọ́run wọ́n lè mọ̀.
Ó yá, kí ló lọ? Jẹ́ máa fọwọ́ pa ẹ́ lára.
Bọ́ mi lè ní sọ jáde.
Mo ń gbọ́ ẹ.
Ìgbà tó sì lé, àwọn tó máa ń kébi tó máa ń ṣe.
Lọ ṣe ajá ni ẹni ṣe báwọn tó ṣe wọ́n kéwì kù.
Ọlọ́run kí ọ̀gá náwó, bó ṣe náwó lèmi náà ń pick píkà ni mi o.
Ó di píkà.
Ah, píkà ni mo pick o.
Lórí ọ̀rọ̀ lẹ́yìn ṣiṣẹ́ àròwó kó dáadáa.
Ah, ó fọ́kọ́ mi ìmọ̀ bí tó lọ.
Mo jáde ní ṣe bọ́dà ọ̀gá náà ni. Ọ̀gá ló rán mi iṣẹ́ lọ́ní pé kí n lọ sọ́jà. Mo bá kúkú rò pé kí fòkò kan kí n mú kí fi pẹ́yẹ méjì ni mo yẹ kúkú mú ọ̀dọ̀ spere mi, mo gbàgbẹ́ lọ láti gbé ọjà. Mo mọ̀ kọ́ ọ̀hún apẹ́rẹ́ lálẹ́. Mo rò pé mi ò mọ̀ pé
Mbísù bọ́sí náà bẹ́ẹ̀ mò ń pick, mò ń pick.
Ṣé wàá rí oró rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run kó.
Èní lọ́jọ́ ajé mo rà nígbà náà lọ́jọ́ ajé.
Kánú lé mi lọ́wọ́ kí n máa kó wọn.
Kékeré ni ó wà nínú ilé.
Àánú wà nínú ilé.
Àánú wà nínú ilé.
Àánú wà nínú ilé kẹ̀.
Àwọn màmá rà nígbà lé ní ọjọ́ ajé ni.
Àní ní sùúrù.
Káyìnà.
Ilé bọ́lá.
Káyìn wọn kò ní fẹ́ gbà.
Ooo.
Káyìnà.
Tí wọ́n yẹ pé bóyá tí wọ́n yẹ pé mo fẹ́ lọ ni o. Mo fẹ́ lọ ni.
Gbogbo ohun tó dọ́gba ní wúrà o. Ọ̀rẹ́ ló gbé jẹ́. Ọ̀rẹ́ mi ò gbé jẹ́ orí kó má bàa tẹ́, kó má bàa jìyà o. Tó dán kọ́ ní wúrà. Ẹ̀kọ́ tó gbóná fẹ́ sùúrù. Ẹ̀kọ́ tó gbóná fẹ́ sùúrù. Òrè wo tó dán o.
Ṣé má parẹ́?
Ẹ jẹ mọ́ ọ̀pá ayé yìí ti bàjẹ́ náà tí ò bá ṣàwá náà ṣe lè fi ìgbẹ́ máa jáyé bí wọ́n fẹ́ gbogbo náà sí ayé yìí kò dán tó náà yìí. Kọjá. Kí ló dé tó tó bẹ̀?
Ọjọ́ kí mo tẹ̀lé wọ̀bẹ̀ mi kí láyéláyé mi kí má kémi náà wá.
Ẹ mọ tí.
Ọ̀gá mi.
Ìwọ wàá mú látàárọ̀ dalẹ́ òní yó òkú òmò yanra gọ̀. Á jẹ́ pé ìwọ ó ṣiṣẹ́ owó, bóyá ó sunkún ni o, bóyá ó làágùn ni o, ó máa wá ṣiṣẹ́ owó, wàá wá mú gbogbo adúrú mixture tó mú yìí ò ní tí yó. Àtẹ̀yìn náà, Sophia Muhammadu, igi àkọ́ṣẹ́ Davido.
Madam, ìmọ̀ kan múdù kí mo wà múdù ìjó ni mo wà pé mo wá wò pé kí bá kàn lè yọ̀ǹda nǹkan fún mi lára kí nǹkan wá ṣe ìpàkùn fún mi kí ní kílọ̀bù.
Ayé ẹ fẹ́ bàjẹ́, ó já wèrè ni. Olórí burúkú lélẹ̀ ìṣá, ó fẹ́ máa bá àwọn ọ̀rẹ́ mi jó. Bí a dọ̀bálẹ̀ sọ pé kọ́ má bínú. Sọ pé kọ́ má bínú. Wọ́n ló máa ń transfer owó tí bàbá alákòó bàbá ẹ ṣe sákàǹtì. Dọ̀bálẹ̀ kó sọ pé kọ́ má bínú.
Wọ́n gbádùn bí lè ní.
Bọ̀bọ̀, kí ni time?
Aago 9 sẹ́lẹ̀.
Kí ló sọ?
Tó 9. Ọjọ́ sì wà ọ̀gá, ọjọ́ sì wà ká máa ti fàájì. Ká máa ti falafolo bó ṣe wù wá.
After na àbí kí ló ní time sọ? To 9. Fóònù ẹ̀ sí reminder o, kọ́sọ́ òun pẹ́ ní dementia.
Ààrẹ mi lè gbàgbé.
Wọ́n dàyé dàyé.
Ẹ ọ̀dà nǹkan ni ẹ jẹun. Ẹ̀yin tẹ ní ọ̀sà tẹ mú gògóró tẹ ẹ̀dẹ̀ ní nǹkan tẹ fẹ́ lọ dé bá lé tẹ máa jẹ.
Ọgbẹ́jà wá fún mi ní agbẹ́jà ìjà.
Kò sígbà tó ní padà lọ máa gbàjọ nílé ṣàtò tiwa. Wàá gbàjọ láti ilé ṣàdé lágèrè ìfẹ́.
Inú kínní inú kínní náà.
Àti fẹ́ close. Close after 1.
Ah ah. Kí ló ṣẹlẹ̀?
Ẹ after 1.
After Ìjẹ̀ṣà.
Once
Ajá fẹ́ jẹ mi.
After 1.
Wọlé! Ìjẹ̀ṣà! Ṣé mo sọ fún pé after 9 ló ń lọ àbí tó 9? Kí mọ́tò tí n bá rí ẹ nínú ilé yẹn tí ẹ máa ta, ayé ẹ máa làbà.
Bá mi jọ̀gá silent.
Báyìí mú kí.
Silent ní fóònù.
After 1.
Okay. Ariwo mi sí.
Dúró dé. Ṣo fẹ́ wá já wa lẹ̀ ni?
Táìmù ní fóònù ọ̀gá fóònù rí.
Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, a ti gbowó rẹ̀ dé.
Kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, kọ́sítọ́mà dáadáa ni, a ti gbowó rẹ̀ dé. Ó yá wá jẹgba, ó yá wá gbowó, ó yá wá jẹgba, wákàtí rẹ̀ ti dé. Ó yá wá jẹgba o, ó yá wá gbowó, ó yá wá jẹgba.
Ìjọba ó dọ̀kú ni, ẹbí mi kọ́, ó dọ̀kú ni. Mo ti kúrò níbi tí mo wà láti after 10. Pé kí n máa bọ̀ lé pé títí 10:30 o, 10:35 o, mo máa délé. Báyìí kí n sọ̀rọ̀, èṣù lágbára kò ní ìgbàlà. Ní ó dọ̀pù yìí bá wà láṣà man over, bá ṣe lọ right, la lọ left, láwọn middle. Ìgbà tí mo rí pé time ti fẹ́ lọ, pé káyé mi máa bàjẹ́, kẹ́ má rò pé bóyá mi ò nípayà yẹn, tí mo ṣe gun báìkì mi yẹn. Ibi tá a gbajúmọ̀ dé, ibi tá a lówó lọ́wọ́ dé nínú ìlú ìpẹ́ ká máa gọ̀kadà. Mo gọ̀kadà torí pé mo bẹ̀rù yín ni mo fi wá. Ẹ̀rù ti bà mí. Mo ṣe wọlé tí mo rí pé ẹ̀hàn, mo rí pé ah, àwọn clients mi o, wọ́n ti fìlà tó pé ẹ̀ ń sùn, ẹ̀ ń hàn. Ẹ má bínú, ilẹ̀ ti fẹ́ ká bẹ̀rẹ̀. Ah, wọ́n dẹ̀tí, wọ́n dẹ̀tí. Ah, mo dárò.
Problem, I 43 problem, I the problem, I the problem. Don't worry, ah ah, be happy, be happy, be happy. Don't worry, don't worry.
Ọba olóore, orí rẹ ni mò ń fẹ́. Ọba olóore, orí rẹ ni mò ń fẹ́. Ìfọ́rẹ́ látọ̀dọ̀ ènìyàn, kákó mi sí wàhálà o. Ìfọ́rẹ́ látọ̀dọ̀ ènìyàn, kákó mi sí wàhálà. Ọba olóore, orí rẹ ni mò ń fẹ́. Ọba olóore wa.
Ọlọ́mi mọ̀ pé bóyá máa ń ṣà obìnrin. Ọmọ kí ni dídò yẹn ya wèrè o. Ọmọ méjì mọ̀ kó tó ń sọ o. Ṣé bí dídò ṣe máa ń ṣe èèyàn nìyẹn? Ọlọ́run ṣeun. Bí òkú wálé lè ní. Ọ̀rẹ́ àdúgbà àdúgbò báyìí lọ. Gbígbé wèrè ni wọ́n ń gbò ṣé onímọ̀ ọmọ bó ṣe ń lọ ni.
Mẹ́mà fọ́rẹ́ látọ̀dọ̀ ènìyàn, tako mi sí dààmú. Ọba olóore.
Wọ́n ní mi ò jẹ́ gbàmọ́, mi ò ṣe mọ́, máa lọ.
Ó ní jẹ́ kí ni?
Mi jẹ́.
Wo bí adúmáradé ló máa jẹ lẹ́nu kọ̀ díẹ̀ síbí.
Mi kọ́ Ṣẹlẹ̀ wo mi ṣe o.
Kí fún ẹ. Ó ṣe kí.
Mi wọ́n tó bá wá fọkọ mi o, má fọkọ mi, mo sọ fún ẹ o. Mo sọ fún ẹ.
Ò fẹ́ kú.
Ìwọ kan fẹ́ kú.
Ò fẹ́ kú.
Mo ní mi ò ṣe mọ́.
Àìní jẹgbẹ́ ó yá bẹ̀rẹ̀ jó.
Kí n jó.
Jó.
Mo jíjó ọlọ́mọ o. Mo jíjó ọlọ́mọ o.
Pèpè súpè bàbá.
Mo jíjó ọlọ́mọ o.
Ó bàbá
Mo mi o, ó ní pé mo ti jó o. Mo jíjó ọlọ́mọ.
Ó bàbá súpè kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀. Ó bàbá súpè.
Bàbá súpè.
Ó súpè bàbá. Ó súpè bàbá. Ó jó dáadáa, ó máa jẹ́ adúmáradán. Jó dáadáa.
Tó ti fẹ́ kí n jó.
Àní kò jó Ee, roborobo.
Ó dà lóní roborobo. Roborobo. Lórí roborobo.
Ó ṣe.
Àrékà ìjẹ́ jíkì, àrékà ìjẹ́ jíkì, àrékà mo jíjó ọ̀la. Mi ò rí kọ́.
Àsìkò tó.
Mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ bẹ́gbẹ́ mi pé èmi náà fẹ́ lówó bí Dangote. Àìní sùúrù ìyà ló ń kó ní sí. Nígbà tó bá rẹ́gbẹ́ rẹ̀ níta tó ṣe rere, wọ́n máa fẹ́ lá nínú Ferrari.
Mo ní mi ò jìyà mọ́, mi ò jìyà mọ́, ìyá kì í ṣomi ọbẹ̀ bàbá mọ̀jẹ̀ jìyà.
Wọ́n tún máa bùgá nínú Bugatti.
Mọ̀jẹ̀ jìyà, mọ̀jẹ̀ mọ̀ṣì, mọ̀jẹ̀ ìfàṣọ àkísà bóra. Ee bàbá gbà mí, ee bàbá gbà mí, ee bàbá gbà mí, ilẹ̀ lolùgbàlà. Ó yà lóní roborobo.
Àbí ọ̀sẹ̀.
Lóní roborobo. Ee èmi ni wọ́n bá délé lọ sọ pé òní wọ́n bá kó bílálàdé, wọ́n kó kankẹ́rẹ́dé. Mo ní pé ní o lónìí mi ò ní jìyà, mo ní mi ò ṣe mọ́. Aláàyè àtàrà ọ̀run aláàánú gbó kọ́ máa gbéra wọn, kọ́ máa bára wọn ṣe. Mo ní mi ò ṣe mọ́, wọ́n fẹ́ lù mí, wọ́n kó kankẹ́rẹ́ bọ̀. Mo yá sá lọ, mo yá rìn kọ́nà.
Mo wà ní kọ́lá dèbí ni mo yá kọrin, orin ni mo kọ, mo yẹ kọ màkósà ni mo kọ àwílò ni mo kọ kọ Lóní roborobo, lóní roborobo, kó máa yí, kó máa yí.
Abiọsẹ.
Kí ló ń yí?
Ó ní mo sì tún gbóná wá, ó ti yọ pàkẹ́ báyìí, mo sì bẹ́ẹ̀ ó yá máa lù yín lónìí, má ṣe kálá lẹ́yìn náà bá lè fara jìyà ẹ̀kọ́ yí adé o.
Níbo? Ara.
Mi ò jìyà mọ́.
Èmi ò tiẹ̀ jìyà.
Ó ti fẹ́ lù mí pa.
Mi ò ní rògùn ìyà láyé mi. Ayé mi, ìkúnlẹ̀ abiyamọ o. Ṣé ò rà bí ọ̀sẹ̀ ni? Mo sọ náà, mo sọ. Ọmọbìnrin ṣe lówó tó, ẹ ti mọ̀ wípé ó fi kankan tẹ́ mo sọ ló ṣoògùn owó níṣẹ́ rí báyìí.
Èèyàn abìdí yàn ọ̀yàn ládùúgbò oore tọmọbìnrin yìí ṣe fún wa, oògùn owó bíi ti báwo, èèyàn nìyẹn máa máa jẹ́.
Ẹ jọ, tí kò bá ṣoògùn owó, kí ló mú tó fi ya wèrè? Tí kò bá ń ṣe wípé ètò ṣe ó ti pọ̀ jù. Ẹ orí téèyàn ti yí lórí.
Oògùn owó bíi ti báwo, tó bá ya wèrè ṣé dandan ni kó ṣoògùn owó ni?
Ó ti yé mi, sórí ìwọ lókùn tó máa padà lò báyìí.
Ọjọ́ máa lò wá ni.
Ìwà títa ni ẹlẹ́dàá mi kọ bí.
Ọjọ́ máa lò wá ni.
Ìwà títa ni ẹwẹ́ kí lè yín.
Ọjọ́ lò wá lẹ́kọ́ sí lọ́kẹ́ bọ́ọ̀lù ṣọ́ọ̀bù.
Wá, kò ń ṣẹjọ́ ẹ̀, kò ń ṣẹjọ́ ẹ̀, ìwọ ló kù. Ṣọmọ pé òun ti ya wèrè sí sórí wèrè títí ẹ, ó máa ju títí ẹ lọ. Ṣọmọ pé òun wọṣọ wèrè tí ẹ wọṣọ, wèrè tí ẹ ò ní padà wọṣọ. Bẹ́ẹ̀ ni olóṣì.
Nílé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà bẹ̀. Géètì kan ló wọlé bàbá yín, géètì kan ló wọ̀. Látàwọn tí mo ti dé, wọn ní pé welcome, you are welcome, ká welcome. Èmi ò ní gbọ̀rọ̀ kiri, èmi ò ní philanthropist, èmi jẹ́ pé mo ṣàánú àwọn aláìníyà, mo ṣàwọn àlàyé èmi ìkà. Bẹ́ẹ̀ nìkan sọ pé òun á nà mí, kò sí kankan tó kàn mí. Wọ́n sọ pé kí n máa jó àwọn òdì náà mi. Ó ní kí n tú ẹ, báwo mo ṣe fẹ́ tú ẹ? Ara mi ti bẹ, gbogbo ẹ̀ ni mo ti ṣe. Ilé bàbá mi ni mo dé yìí sí báyìí. Wọ́n ṣí géètì sílẹ̀, wọ́n ò fún mi ní yàrá. Wọ́n ní ilé bàbá mi. Ilé bàbá mi lókè ọ̀run, ọ̀pọ̀ ìbúgbé ló wà níbẹ̀, Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀, wọ́n ká mímọ́ hallelujah. Kí ló dá párọ̀párọ̀? Mi ò gbọ́ hallelujah hallelujah sọ̀bà.
Wòlíì dára.
Wòlíì dára. Nígbà tó bá mú pakẹ́rẹ́ dé, wọ́n dára sẹ́yìn méjèèjì lára. Ara burúkú kò sí kankan tó ṣe bí mo ṣe wà. Àwọn tó ń lé mi tó fẹ́ nà mí.
Wòlíì bíi méjì sí arábìnrin, ẹ mú wọnú àyíká lọ. Ọlọ́run fẹ́ tú sílẹ̀.
Wọn kúkú dè mí. Mo sáfẹ́ gba ẹ rò pé mi mọ̀ kan tí mo ṣe, mo mọ̀ kan tí mo ṣe. Wòlíì wòlíì wo àwọn tó ń kópa kẹ́kẹ́ tó bá dé. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé yìí ti rẹ́ bọ́ra rí? Ẹ bọ́ra àtàwọn Michael, ẹ máa mọ̀ pé Michael nìkan kọ́ ló yà wò. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ tó bá mú pakẹ́rẹ́ tó bá ṣí orí tó ń pàbọ̀ apàtàn ni.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá, ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́.
Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Bíbélì wípé àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí, wọn ó sì fi ìbẹ̀rù bojó sá jáde nínú kọ́lọ́fín wọn. A ó gbé ohùn àdúrà sókè lẹ́ẹ̀kan sí i. A wàá máa sọ pé ìránṣẹ́ yìí, nínú ayé ìránṣẹ́ yìí, gbogbo ibi tí àwọn àjèjì ẹ̀mí bá farapamọ́ sí, iná àti àrá kó lé wọn jáde. Àdúrà. Jésù Kristi, Michael bàbá ra mata sonto pole yaga ṣẹdaba rika mata ṣẹdá po ga re ba ṣọdaba sọpala yaga ṣẹdaba rema santa poli yaga sende poli yaga ṣẹdaba maka santo poli yaga ṣẹdaba reka poli yaba maka santo poli yaga ṣẹdaba repala yaga senda para poli yaga senda poli yaga senda.
Ọba Tako mi
Jésù Kristi Olúwa wa. Jésù Kristi agbára wa. Bíbélì wípé ká la ẹnu wa gbò, olóhùn yóò kún. A wá la ẹnu wa lẹ́ẹ̀kan sí i. A máa sọ fún Ọlọ́run pé gbogbo ẹ̀mí àìrí nínú ayé ìránṣẹ́ yìí kó jáde. Àdúrà. Jésù Kristi, Michael jáde ọ̀ṣọ́fà. Jésù Kristi Olúwa wa.
Ṣé ìjọba kópa kẹlẹ́dẹ́ ayé yìí bàjẹ́?
Ṣe rí, tí èèyàn bá gba àdúrà, Tá a bá fẹ́ lé ẹ̀mí àìrí jáde nínú ìránṣẹ́ kíránṣẹ́, a gbọ́dọ̀ sọ fún ẹ̀mí yẹn ibi tó máa lọ. Hallelujah. A máa sọ ibi tí ẹ̀mí yẹn máa lọ. Gbogbo àwọn ẹ̀mí kẹ́mí nínú ìránṣẹ́ yìí, àti iná àti àrá kọjá àdúrà. Jésù, Jésù Kristi, Michael mímọ́, Olúwa.
Gbogbo ẹ̀mí kẹ́mi nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa lé dànù, Olúwa lé dànù, Olúwa lé dànù. Bó ṣe ń jáde lọ, ó yá kó máa wọnú òkun lọ. Bó ṣe ń jáde lọ, kó máa wọnú òkun lọ. Gbogbo ẹ̀mí kẹ́mi, ẹ̀mí òṣì, ẹ̀mí ìrere nínú ayé ìránṣẹ́ yìí, ó yá lé dànù, ó yá lé dànù. Iná tó dà pọ̀ mọ́.
Àmọ́ ìyá wa, àwọn nǹkan kan wà tó jẹ́ pé nínú ìrìn àjò yín tó rú mi lójú. Ṣé ẹ̀yin ò mọ̀ pé èṣù ò ní fúnyàn ní bàtà kó má gba ẹsẹ̀ lọ́wọ́ èèyàn? Tó bá fúnyàn ní fìlà kó máa gba odidi orí. Nǹkan kan wà nínú ìrìn àjò yín tó rú mi lójú. Kí ni nǹkan tó sún yín dèdè oògùn owó ní ṣíṣe?
Daddy, oògùn owó?
Yes.
Bí mo ṣe wà yìí, mo kàn lè bẹ. Mo ń pé kéèyàn bẹ sówó àbí kéèyàn máa kánjú túlù ọ̀rọ̀. Mi ò ṣèyàn tó máa ń fi ọwọ́ ẹ̀ fa nǹkan tí ọwọ́ ẹ̀ ò tó kó fi gàngàn fa. Mi ì ṣẹ̀dá bẹ́ẹ̀. Mi ò ṣe èèyàn tó ní ojú kòkòrò owó. Daddy, mi ìṣògùn owó.
Kí ló wá ṣẹlẹ̀?
Àǹtí, àǹtí,
Kí ló ṣẹlẹ̀? Ewu ẹ̀dá kò tiẹ̀ sọ́kadà kò sẹ́ni.
Àǹtí, ẹ̀yin là ń bá wí.
Ẹ kálẹ̀, mo rí yín bẹ́ẹ̀ náà. Iye omi ẹ̀rà yìí kankan ẹ̀ ṣe kankan. Èmi ti close ni, mo wá ń lọ ilé. Ẹ̀dẹ̀ mọ́ everywhere ti dákú sọ́kadà bó ṣe máa rìn dé junction.
Àwa náà rí pé èèyàn dáadáa nìyí, ẹ̀ sì èèyàn burúkú. Lóòótọ́ arìnrìn àjò ni wá, a sì ti dààmú púpọ̀ látàárọ̀.
Ah, látàárọ̀.
A mọ̀ dààmú o, àmọ́ Ọlọ́run fi yín kẹ́ wa. Ẹ ṣeun. Ohun tútù tẹ́ ẹ sì rà fún wa, ó tú wa lọ́kàn. Bó ti wá tú wa lọ́kàn, Ọlọ́run náà tú yín lọ́kàn.
Àmín.
Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹni tó bá ṣe ni lóore, ọpẹ́ láàdú.
ọpẹ́ lèèyàn máa ń
Àwọ̀ ẹ̀ sára lè ó ti yẹ yín bá wọn. So béèyàn bá wá rí irú yín tó ṣèyàn lóore láì mọ̀ yín rí, ó yẹ kéèyàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Báwa náà bá wá ṣe yín lóore kékeré tí ń bẹ ní kápá wa, sínú yín ó dùn sẹ́.
Ah, ẹ mọ̀ pé ẹ náwó lọ́wọ́, ẹ má tún stress ara yín. Ẹ ṣe ewé mi ṣe tèmi fọlọ́. Àìmọye àwọn kọ́sọ́mà tó máa ń gbé owó ọtí lọ tẹ́pẹ́nu sálárì wa ni wọ́n ti máa yọ. Kí wàá lóde tí mi wà nílé ra nǹkan fún
Ẹ iye tí ẹ wá sọ̀rọ̀ owó, iye sọ̀rọ̀ owó, àmọ́ ó fara pẹ́ ohun tó jọ̀rọ̀ owó náà. Ó yẹ yín. Ṣé ẹ rí ẹni bá mọ iyì wúrà, òun la mọ̀ ta fún un.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi.
Ẹ ní sùúrù bá
Ẹ̀gbọ́n mi wọ́n mọ̀
Èmi ò ń ta bẹ́ẹ̀tì tẹ máa fún mi ní nọ́mbà kẹrọ ẹ sọ pé tó bá jẹ́.
Bẹ́ẹ̀tì ẹ̀gbọ́n mi.
Kì í ṣe bẹ́ẹ̀ tẹ̀ ní. Ẹ gbà náà. Ẹ gbà, kò lè ṣe ń jàmbá ẹ gbà. Ẹ̀bùn ní bẹ lọ́wọ́ yín o. Ẹ̀bùn ní bẹ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ti délé, ẹ wá ẹ̀kọ́ kẹ́ ẹ fi fọ́kọ mu.
Ṣé ẹ̀bù jẹ̀bi?
Kì í ṣe ẹ̀bù jẹ̀bi. Ẹ mọ̀ jẹ́ ìròyìn rẹ̀.
Láì ṣàgùnmú.
Irú ni mo ń ròyìn ara rẹ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣàti délé, ẹ wọ́ ẹ̀kọ́ kẹ́ ẹ fi fọ́kọ mu. Bẹ́ẹ̀ bá ti fi fẹ́kọ̀ọ́ mu, ní tẹ́ ẹ bá ti rí lẹ́yìn rẹ̀.
Ṣé mo máa lálàárí ọkọ tí mo fẹ́ fẹ́ àbí báwo?
Ní tẹ́ ẹ ti ẹ̀ Ẹ mọ́ sì yọnu, àwa bá ti sọ̀rọ̀ ara wa, bó bá sì dọ̀là á mọ̀ jí lọ bí tá a ti wá.
Ẹ jẹ́ kí n fún yín lówó ọ̀kadà. Ẹ̀yin tẹ́ ìrówó ra pure water débi tẹ́ máa ra bọ́tò ọ̀tá. Ẹ jẹ́ kémi náà fi lè gbọ̀n ọ̀kadà.
Ẹ máa ṣe
Ó dàrọ, ẹ má pẹ́ ń bíbá yìí o, tó kó ọ̀kadà ò ní wá bíbá yìí mọ́, kó ṣe máa ṣe o.
Èyí Táyọ̀ Abíọ́sẹ̀. Gbéra dìde.
Èyí Táyọ̀ Àbíọ́sẹ̀ àti ìjà wa o. Àwa tó ń wò yìí ní déédéé àkókò tá a wà yìí là á máa wá, a sì máa gbé ẹ̀bùn owó àgbà fún ọ. Èwo rèé o. Àkókò tá a wà yìí kò gbọdọ̀ bọ́ ọ níta.
Ṣó tẹ́tí gbọ́?
Ọgbọ́dọ̀ gbọ́ níta o. A máa wá fún ọ. Àmọ́ nǹkan kékeré kan wọ́n fẹ́ ní a máa lọ ó máa jẹ gbà díẹ̀ náà ni fún iṣẹ́ tí ìyẹn máa dúró fún iṣẹ́ owó tó gbà. Ìkìlọ̀ rẹ o, má kọ ìkìlọ̀ o. Àkókò tá a wà yìí, wákàtí tá a wà yìí, gbọ́dọ̀ bọ́ níta o. Àwa wà ní ọjọ́ márùn-ún márùn-ún márùn-ún.
Ṣó tí wọ́n gbọ́ gbọ́kìlọ̀ torí ọdẹ tó kìlọ̀ kìlọ̀ òun ló ń pàdé.
Yéé!
Àbúrò mi ní fílẹ̀ tó bá fẹ́ sọ sọ.
Ẹ̀gbọ́n mi Kúnlé, kí ló ṣẹlẹ̀?
Mo rò pé ya wèrè. Bolo tí ń bọ̀ tó lọ kúrò tó sọ̀rọ̀ bíi hooligans.
Ṣé kò.
Mi ò free.
Lọ dúró dè mí wájú.
Lọ dúró dè yín bo níbo?
Lọ dúró dè mí wájú yín bá ọ. Mọ́ lọ. Mò ń gbọ́. Dúró dè mí wájú bẹ́ẹ̀ ń báyọ̀ lé.
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
Ọ̀yá, mò ń gbọ́ sí ò sí o.
Ẹbú tó fún mi lánàá kò jẹ́ léni o. Mírèkù mo kà nínú Bible, mo dẹ̀ máa ń gbọ́. Èmi ò gan, mi ò mọ̀ bóyá mo believe nínú miracle àbí mi believe. Not until yín òṣì tó fún mi, àjọ̀nú ló wọlé wá bá mi o. Ẹ̀rù bà mí, ṣùgbọ́n torí pé mo jẹ́ ọmọ tó gíràn and oríṣiríṣi ìrírí ayé la ti gbọ́ tó ní pé téèyàn bá rí àǹjọ̀nú, téèyàn bá lọ bẹ̀rù, téèyàn bá pariwo, bóyá orí ló bá gbé yọ, èèyàn máa pariwo orí orí téèyàn bá ya wèrè tán ni. The funniest part wá ni pé wọ́n gbé owó ńlá wá. Kúnlé, ẹ̀rù ń bà mí, mi ò ṣe mọ́.
Mo jẹ́rù bá
Bá mi sọ fáwọn bàbá ẹ̀kọ́ wá gbọ́ wọn.
Padà, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́, kí ni ń jẹ́ báwọn? Ẹbu tí mo gbé fún ọ, ẹbu yẹpẹrẹ lásán ló pè ní. Ẹbu tí mo gbà lọ́wọ́ bàbá mi ni mo gbé fún ọ.
Ẹbu tó jogún lọ́wọ́ dádì ẹ̀.
Kì í ṣẹbu lásán.
Mi ò ṣe mọ́. Mi ì ṣe mọ́ o.
Ó ṣoore fún mi, mo sì sọrin òun padà fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀, inú rẹ̀ ò dùn. Iṣẹ́ tó jẹ́ fún ọ yìí, àìmọye àwọn tí wọ́n ti ṣe tí ò jẹ́ fún wọn. Ìwọ wá sí lọ́fẹ̀ẹ́ lófò, ó jẹ́ fún ọ bí oníṣẹ́ iná, ó ràn fún ọ bí oníṣẹ́ òru, ò wá fẹ́ mọ iyì rẹ̀.
Mo rò pé yá. Orí olórí burúkú wo ni mo ṣe tó ṣe mí lórí? Wáì tí wò ó fi orí burúkú tó fún mi kí wọ́n fi sẹ̀sán oore fúnra ẹ̀ kó má lè wà nídìí ẹ̀pù mi mọ́. Kó lè ṣe òyà wèrè ni? Sórí ẹ̀ dàrú ni? Ṣó rò pé mò ń bẹ ṣeré ni? Kó lè ṣòro pé mò ń bá ẹ ṣeré ni? Ṣáyé ò fẹ́ bàjẹ́ báyìí. Orí burúkú wo ló gbélé mi lọ́wọ́? Ó tún wá gbé òṣì lé mi lọ́wọ́. Tó bá tẹ̀ jẹ́ pé bóyá àwọn àǹjọ̀nú náà ló fẹ́ wá bá mi. Kúnlé, àǹjọ̀nú tó kọlà. Àǹjọ̀nú I fight lion. Mi ò gbọ́ pé wọ́n ń circumcise ojú àǹjọ̀nú rí. Tribal mark.
Ẹ̀gbọ́n mi, ẹ ti ń pẹ́ o, ẹ ti ń pẹ́ o.
Mò ń bọ̀. Ah!
Ariwo ni mò ń gbọ́ yẹn.
Mò ń bọ̀. Sọ gbọ́ bọ̀.
Kúnlé, wáyé tó ṣe rọrọ yẹn fúnra ẹ̀? Wáyé tí mo fi lówó lọ́wọ́ tẹ́ pé kékeré ayé àǹkárá olórí burúkú ló ń wọ̀ kiri? Sọrí sì fún mi.
Ò nílò láti mọ̀dí rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àyín tẹsẹ̀ bodò ká tún mọ́ kígbe òtútù o.
Ìwọ ló mójó tó tẹ̀sẹ̀ bọ́.
Iṣẹ́ tí mo ṣe fún ọ, ẹbu tí mo fún ọ, olóòfẹ́ mọ́, àbí kí n mọ.
Mi ì ṣe mọ́, sọ fún wọn kán wá gbé owó wọn kán máa lọ. I no dey do.
Ohun tí ò yẹ òun jẹ́ kó yé ọ. Sóòrẹ́ ẹbu tí mo fún ọ bí mo ti sọ̀rọ̀ rẹ̀ kì í ṣẹbu lásán. Gìgìrísẹ̀ ìjímèrè wọ́n sì fi parí iṣẹ́ rẹ̀.
Gìgìrísẹ̀ ìjímèrè.
Bẹ́ẹ̀ni.
Wo kó kúrò ní gìgìrísẹ̀ ìjímèrè kó jẹ́ gìgìrísẹ̀ mọ̀ọ́sí ẹ̀. Kúnlé, mi ò ṣe mọ́. Mo máa pariwo lé ẹ lórí, gbogbo ará àdúgbò ló máa mọ ọkọ tá a ṣe tí lè fi jó, ṣó ti yé ẹ.
Sórí ibi tí mo ti wá, béèyàn bá ṣoore fún wa, a máa ń sẹ̀san orí òun padà ni. Ọpẹ́ ní pé wọ́n ṣàyàwó òde ògbólú. Ìyìn ní fún ní níyàwó etí.
Adíá fọ́mọ̀ràn jẹ̀jẹ̀ tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kẹrù ẹ̀dì lọ ni. Ẹni tá a wá sí lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́, dájúdájú onítọ̀hún bẹ́gi dínà ẹgbẹ̀je ni.
Foríforí.
Àyà wèrè kìí ṣeré.
Ẹ̀gbọ́n mi, mò ń gbé òwò wèrè ń bẹ̀ yẹn. Kí ló Kí ló ń ṣẹlẹ̀?
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀, a ti parí ọ̀rọ̀ wa. Kò sí ní tó ṣẹlẹ̀.
Ta ló ń ya wèrè? Kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́ni tí ò ya wèrè. Ẹ̀bùn tí mo jogún lọ́wọ́ bàbá mi tí mo fún, ẹ̀bùn òun ti jẹ́ fún bí oníṣẹ́ iná. Ó ti ràn fún bí oníṣẹ́ ẹ̀rùn, ó wá pé òun ò ṣe mọ́.
Èwo ló wá fa ti wèrè ń bẹ̀?
Mò ń jẹ́ ó yé pé bó bá lòun ò ní ṣe mọ́ ní tòótọ́, wèrè ọ̀sán gangan ni ó yà á.
Ẹ̀ òun náà ti bú mi pé mo ya wèrè tẹ́lẹ̀, kóun náà ya wèrè. Ẹjá máa lọ.
Ó ṣe mí lóore, mo ṣe yọ̀ ń fọ́ wá fẹ́ dibi.
Àbí?
Àbí bò?
Ó ya wèrè.
Bí kíní yẹn tẹ̀ ṣe dáhùn daddy, mo padà lọ bá ọ. Ó ní mi ṣe mọ́, ó ní wọ́n bí mi dá. Because kíní yẹn bá mi lẹ́rù. Oore ni mo ṣe lérò torí pé mo ra bottle water. Ó dẹ̀ fún mi lẹ́bù.
Jésù.
Wọ́n wá ń kó pankẹ́rẹ́ máa nà mí.
Ìyá wa, tó bá ṣe wípé ẹ gba ẹ̀bùn yẹn rárá lọ́wọ́ ẹ̀ ni, oore ìdùnnú ńlá ó dẹ̀ ti wá wọlé tọ́dẹ̀ yìí, ó ti wọlé tán. Àmọ́ eléyìí á wá kọ́ yín lọ́gbọ́n, àtẹ̀yìn àti gbogbo àwọn ènìyàn, wípé asúré tètè báyìí kò ní kọjá lé. Ṣé ẹ rẹ́ni tó bá rìn gbẹ̀rẹ̀ kò ní sùn sójú ọ̀nà. Ibi tẹ́dà bá máa délé ayé yìí, ó máa débẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà tọ́lọ́run bá ṣe oore fáwa ẹ̀dá tó jẹ́ pé jíjẹ mímu ìrọ̀rùn ni, àjàjà kó tó wá ṣe ibùsùn tá à ń fi orí pamọ́ sí kò ní wá lára. Bí èèyàn bá tó wá ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan àbí méjì, ó ti tó o. Ẹ wo gbogbo inú ilé ìjọ yìí, bí èèyàn bá fi kówó jọ, tí èèyàn fi kó ọrọ̀ jọ, ọjọ́ kan náà ni. Lẹ́yìn ọjọ́ kan yìí, ta ló máa máa ná? Báwo náà ṣe máa ná? Àmọ́ mọ́. Ìyá wa, ní báyìí tọ́lọ́run ti ṣẹ́gun fún yín, tẹ́ fẹ́ máa wọnú ayé lọ, mo rọ̀ yín, ìgbé ayé tẹ́ máa máa gbé láti sìn, ẹ jẹ́ kó jẹ́ ìgbé ayé tó máa máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ìwà jẹ́jẹ́, ìwà tútù, nítorí pé á wù mí kẹ́ ẹ máa ní lọ́kàn wípé oore ọ̀fẹ́ lẹ rí gbà. Ṣé rí oore ọ̀fẹ́ tẹ́ ẹ rí? Kò ń ṣe gbogbo èèyàn ló máa ń ní o. Ọlọ́run á máa wà pẹ̀lú. Ẹ jẹ́ ká gbàdúrà. Jésù Kristi, Michael mímọ́.
Àánú, òun ni mo béèrè o. Àánú, òun ni mo béèrè